Tẹ̀bí tará tojúlùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tará tojúlùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tó ẹ jẹ́ kí a máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa wípé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Nǹkan tí à ń sọ fẹ́yìn èèyàn òun náà ni pé gẹ́gẹ́ bá a ṣe sọ, bá a dẹ̀ ṣe ṣàdéhùn rẹ̀ tẹ́lẹ̀ pé tó bá ti di láago kan sàn á ti kọ́kọ́ yọjú sí yín pé gbẹ̀m ayé gbẹ̀ngbẹ̀ bá aago kan dẹ̀ ṣe lù náà láti yọjú sí wọn.
Bẹ́ẹ̀ni.
Àtìgbà yẹn láti ń kí wọn, láti ń kí wọn, láti ń kí wọn.
Bẹ́ẹ̀ni.
Tá a dẹ̀ mọ̀ pé ọ̀nà rè ọ̀nà ti gbáradì.
Wọ́n ti gbáradì fún
Ọ̀yá ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ kan mọ̀ pé a ti dé sórí ètò.
Wọ́n ti mọ̀ nígbà tẹ̀tẹ̀ tí ń sọ látago kan, ṣùgbọ́n àwọn kan ló ṣe ń wọlé báyìí.
Ṣé ẹ mọ̀ pé àti ò bá sí tí àti ò bá tí ìgbọ́kẹ́ kí wọn.
Bẹ́ẹ̀ni.
Àti ò bá tí ìgbọ́kẹ́ kí wọn, ó rò pé bí ìgbà tí pé
Látàpá bí a kí gbogbo ilé pátápátá o, a kí gbogbo wa pátápátá níbikíbi tá a bá wà, yálà lẹ́nu iṣẹ́ wa ni àbí nínú ilé wa ni, a kí wa pé a kó àsán òun láti bí Ọ̀dọ̀ tiwa níbi ó jọ̀sán, ṣùgbọ́n lápá ọ̀dọ̀ tí a kí pé ẹ káàárọ̀ o, ẹ káàsán o, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́.
lápá àbí tó jọ̀sán.
A kú ọjọ́ ajé ọjọ́ tòní, a kú bẹ̀rẹ̀ sí ọjọ́ tòní o. Ẹ̀mí wa tó rí bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ náà ni yóò rí ẹ̀yìn ẹ̀ lágbọ́dọ̀ Ọlọ́run, kò ní rẹ́yìn wa ọláṣẹ́.
Àmín, àmín.
A tún ti dé olórí ètò yín, ètò wa, ètò current affairs láti iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ QH Radio. Orúkọ tèmi náà ni Bímbọ́ Ọlágbájú tó gbẹ̀mọ̀ sí ayé bọ̀. Àwọn kan tẹ̀sí ní pé kí wọ́n pa ibọ̀, kí wọ́n pààyè gbẹ̀ngbẹ̀. Wọ́n ní Alájì nìkan ló lè pààyè gbẹ̀ngbẹ̀, bí wọ́n máa pààyè bọ̀.
Àwọn èèyàn náà ní ẹ̀yà múnibú ni wọ́n á ní ayé bọ̀bọ̀ wọ́n nítorí pé àwọn èèyàn búkú ni ẹ máa ń jáyé. Mo máa dúró yẹn tó ti sọ pé àfi káyé bọ̀bọ̀ yà change òkò ayé bọ̀bọ̀, àmọ́ ó ti á wá di nǹkan tó ṣe
Àwọn kan sọ fún mi, Alájì.
Ó ti á wá di nǹkan tó jẹ́ pé
Ó lẹ́nìkan tó jẹ́ pé ní Ìbàdàn ní báyìí, ní ìjọ Catholic, ó ní archbishop wọn.
Ó ga o.
Ǹjẹ́ orúkọ Alájì? Orúkọ ẹ̀ ní Ọ̀jẹ̀lékè Abẹ́gúnrin. Abẹ́gúnrin. Àwọn kan náà ń jẹ́ Aboríṣàdé.
Ṣùgbọ́n wẹ́ àwa la máa try láti má jẹ́ kórúkọ affect wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní ẹ jẹ́ káyé bọ̀bọ̀ change ó kọ tí ó dẹ̀ ti di tán ti mọ ayé bọ̀bọ̀ mọ́. Tó ẹ̀yin ará ilé, lẹ́ẹ̀kan sí a kí yín pé káàbọ̀ sórí ètò yìí.
A kí wọn o.
Ṣé wá rí kíkíta kí yín yẹn kò ṣe pé bóyá a fẹ́ fi disturb iṣẹ́ yín.
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyẹn tá a fi máa ń sọ pé dídé tá a dé sórí ètò, a sọ pé kólókó má ṣe lọ sóko tàbí kí olódò má ṣe lọ sódò, ṣùgbọ́n ṣe la dé sórí ètò láti jẹ́ pé káwa máa mú iṣẹ́ yá. Ṣé níbi tí a máa gbà lọ lé ní gbogbo ẹ̀yin tí ẹ bá ti wà lórí rédíò, ẹ jọ̀ọ́, as usual bá ti máa ń ṣe, ẹ tètè bá wa fi ọkàn yín ránṣẹ́ so that tá a bá ti ń bẹ̀rẹ̀ ètò báyìí, a lè láǹfààní láti kọ́kọ́ lọ kí yín náà. Now, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ibi tí a ti máa ń bẹ̀rẹ̀ àtàpá ibi tá a máa ń gbà lọ́wọ́ ìbẹ̀rẹ̀ òun náà ni pé ká kọ́kọ́ lọ kàn sí àwọn onígbọ̀wọ́ wa lórí ètò yìí. À mú ìpolówó ọjà kan wá fún yín. Lẹ́yìn ìgbà yẹn, a máa kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sí orí rédíò. Lẹ́yìn ìpolówó ọjà yẹn, a wà bẹ̀rẹ̀ ètò ní pẹ̀lẹ́. Ṣùgbọ́n tẹ́ bá ti gbọ́ polówó tán, nǹkan tó máa tẹ̀lé ni pé gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà lórí rédíò, a máa kí gbogbo yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan láì dá ẹnìkan sí. Kẹ́ẹ̀dẹ̀ máa gbáradì láti jẹ́ wípé ọ̀rọ̀ tí a gbé wá, gbogbo wa náà ló kàn láti jẹ́ pé ká jọ dá sí i. Kò ń ṣe ọ̀rọ̀ tó jẹ́ pé a máa fi sílẹ̀ fáwọn èèyàn kan pé bóyá ó ti láwọn tó yẹ kán dá sí i. Bí a bá ṣe jọ kíra wa káàbọ̀ lórí ètò tán, bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ ṣe gbáradì pé tó bá dásìkò ìgbà tó yẹ ká dá sétò, gbogbo wa gbọ́dọ̀ rí pé ojúṣe gbogbo wa ni láti jẹ́ pé ká jọ dá sọ̀rọ̀ náà. Òun ni kókó nǹkan eléyìí tí à ń sọ. A kí pé káàbọ̀ lórí ètò lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ á lọ polówó ọjà. Lẹ́yìn polówó yẹn, A máa wá kí gbogbo ẹ̀yin aráalé, a máa wá kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti wà ní ìkàlẹ̀, torí pé mo máa ń sọ pé ẹni ó bá wà níkàlẹ̀ tó jókòó dè wá lásìkò ìgbà tá a bá ń gbé ètò bọ̀, a gbọ́dọ̀ kí onítọ̀hún dáadáa lórí ètò yìí.
Bẹ́ẹ̀ni.
Iléeṣẹ́ OEA, apá ọ̀dọ̀ tiwọn láti máa bẹ̀rẹ̀ ìpolówó ọjà yẹn. Ìṣẹ́jú kan péré náà dẹ̀ ni òun náà la máa lò ń bẹ̀. Tá a bá ti polówó ọjà yẹn tán, as usual, kò sí nǹkan tó máa tẹ̀lé náà kọjá pé kí a máa bọ̀ àsábàlà ọ̀dọ̀ ẹ̀yin fans wa láti jẹ́ pé ká wá kí yín. Ẹ jẹ́ á lọ gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó yẹn, tẹ́ bá gbọ́ tán, mo fẹ́ ṣàlàyé kinní kan fún yín nípa ọṣẹ túdé wọn tá a ti ń polówó yẹn. Mo fẹ́ ṣàlàyé kinní kan fún yín pa ẹ̀. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Bá a ṣe sọ eléyìí tí mò ń sọ fún yín lẹ́ẹ̀kan ni pé ọṣẹ túdè eléyìí tí a ti ń ṣàlàyé fẹ́yìn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n tó patronize wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn náà ṣàlàyé fún mi, wọ́n làwọn ti ra ọṣẹ túdè yẹn, wọ́n làwọn dẹ̀ rí pò ṣiṣẹ́. So ní táwa fẹ́ fàyọ ni pé ìpolówó wọn lè gbọ́ yẹn. Tẹ́yìn náà bá wá jẹ́ pé bóyá ẹni lọ́kàn pé fẹ́ mọ irú iṣẹ́ tí ọṣẹ túdè wọn yẹn ń ṣe, ẹ̀yin náà lè pè wọ́n lórí aago tí gbogbo èèyàn mọ̀ wọ́n mọ̀, ìyẹn fóònù nọ́mbà wọn yẹn. Ṣùgbọ́n èyí tó wáyé pé ní nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA lọ́wọ́, ẹ jẹ́ kí n tún sáré fún yín ní fóònù nọ́mbà yẹn. Nọ́mbà wọn rèé: +34 603840850, +34 603840850. Nọ́mbà yẹn gangan, tẹ́ bá pè é, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, àwọn gangan ni wọ́n máa gbé nọ́mbà yẹn, +34 603840850. Nọ́mbà yẹn òun nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn, ẹ jẹ́ ká wo àwọn tó ti wà lórí ìlà o. Ṣé mo sọ pé àwọn tá a bá ti bá lórí ìlà òun la máa kọ́kọ́ kí? Ẹ bá dẹ̀ wá jẹ́ pé ó ti wà lórí ìlà tẹ́ ẹ̀ dẹ́rẹ́ pé bóyá àti kí ẹ̀yìn kẹ́ mọ̀ pé bóyá orúkọ yín ò ti dé bíbá yẹn nìyẹn. A kí great grandma, ìyá wa dáadáa láti Great Britain. Great grandma, àti rọ́wọ́ yín, ẹ káàbọ̀ sórí ètò mà. Bákan náà la kí àǹtí Òrèké Erelu QH Radio láti Amẹ́ríkà pé wọ́n káàbọ̀. A dẹ̀ kí Jagun káàbọ̀ láti Agége, Mr Seun láti Agége. Bẹ́ẹ̀ náà la kí ọmọ Jagun náà káàbọ̀ láti Libya. Àwa kí Alhaja Animashaun láti UK àti Mr Ajani láti UK. Mr Ọpẹ́yẹmí, a kí wọn káàbọ̀ láti Real Madrid. Bí àwọn èèyàn bá tún ṣe ń fi orúkọ wọn ṣọwọ́ sí wa, a ti wà láàrin méjì àgbàmì ètò ńgbà yẹn, a dẹ̀ máa kí, a máa láǹfààní Láti máa kí wọn lọ.
A tún máa kíyàn lọ.
But for now, àwọn tó wà ń bẹ̀ ò ní ẹjẹ́ àtúnpolówó yẹn gbọ́ lẹ́ẹ̀kan sí.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs And Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bí a ti sọ, ìlera gbogbo èèyàn ó jẹ́ nǹkan tó jẹ́ pé ọ̀gá àgbà iléeṣẹ́ OEA wọ́n máa ń tẹnu mọ́ pé ó jẹ́ àwọn ológun gan. Now tí àdúró de kínní, ó yẹ ká, ok, ẹ jẹ́ ká padà kí gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ wa. Ó ti padà, ká padà kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wà lórí ìlà àti kí wọ́n tẹ́lẹ̀, but ẹ jẹ́ ká tún tún wọn kí, ká tún tún wọn kí lẹ́ẹ̀kan sí i. Àwọn tó jẹ́ pé wọ́n ti wà lórí ìlà, ẹ jẹ́ á tún wọn kí lẹ́ẹ̀kan sí i. Ká bẹ̀rẹ̀ látòrí great grandma láti UK. Ẹ káàbọ̀ sórí ètò mà. A kí great grandma. Bákan náà la kí àǹtí Òrékè, a kí wọn káàbọ̀ láti Amẹ́ríkà. A dẹ̀ kí Mr. Seun Jagun QH Radio káàbọ̀ láti Agége lẹ́kọ̀ọ́. A kí ọmọ Jagun káàbọ̀ láti Libya. Alhaja Animashaun láti UK, Mr. Ajani láti UK, Jazz B láti Èkó, àti rí ẹ̀yin náà bẹ́ẹ̀ pẹ́ káàbọ̀ sórí ètò yìí. Báwọn yìí bá tún ṣe ń wọlé, a máa láǹfààní láti máa kí wọn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ tí a máa gbé yẹ̀wò ó dá lórí ariwo kan tó ń lọ nígboro ń sìn lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n Yínká Ayéfẹ́lẹ́ àti àwọn oníṣẹ̀ṣe. Ẹ rí i pé ọ̀rọ̀ yìí a ti fẹ́ mọ̀ pé ní kinní kan, ó ti fẹ́ mọ̀ ní nǹkan míì nínú, torí pé kò sí ẹni tí yóò ní irú ẹ̀gbọ́n Yínká Ayéfẹ́lẹ́ ní fámílì ẹ̀ tí yóò sọ pé bóyá òun ò léèyàn. Àti pé kinní kan bẹ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kùnà nínú ilé ayé tá a wà yìí, nǹkan yẹn náà sì kún nǹkan tó ń ba ilé ayé jẹ́. Òun ni wípé mo kí gbogbo ilé Mr. Alaba láti London, akínpẹ́ káàbọ̀ sórí ètò sà. Kí ló ń ba àwọn èèyàn jẹ́ ni pé wọn kì í ṣèwádìí ọ̀rọ̀. Àìṣèwádìí ọ̀rọ̀ dẹ̀rẹ́ a máa fa kí ẹlòmíì gan kó jẹ ìyà oníyà. Ọ̀tọ̀ lẹ́ni tó ṣẹ̀, àwọn ni wọ́n wá jẹ̀yà.
Wọ́n ìyẹn ni pé wọ́n gbé ẹrù ẹlẹ́rù.
Ọlọ́run á fi ẹni tó ṣẹ̀ gẹ́gẹ́ sílẹ̀, ẹrù ẹlẹ́rù wọn á gbé sórí ara wọn. Ẹ dákun ayé, kí ni nǹkan tó burú nínú kéèyàn gbọ́rọ̀ kó dẹ̀ ṣèwádìí? Ẹ rí i pé ọ̀fẹ́ ni, kò ń ṣe kéèyàn ṣe máa sanwó fún kéèyàn gbọ́rọ̀ kó dẹ̀ ṣèwádìí pé à ọ̀rọ̀ yìí o, wọ́n sọ̀rọ̀ ẹni yìí o, kẹ́ẹ̀dẹ̀ béèrè. Ètò tí ó fa ariwo orí social media yìí, ó jẹ́ nǹkan tí pé gbogbo èèyàn ló gbọ́. Alákọ̀ọ́kọ́, ètò náà wọ́n ń pè ní Ọpẹ́yẹmí. Ó jẹ́ ètò tí ẹ̀gbọ́n Yínká Ayéfẹ́lẹ́ máa ń ṣe ní gbogbo ìgbà, every week náà máa ń ṣe. In fact, abáníàwò wọ́n dá rédíò wọn sílẹ̀ ní year 2015.
Ah.
Òun ni Fresh FM yẹn bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ run online radio. Wọ́n kọ́kọ́ run yẹn fún 7 years.
Torí yẹn lèmi kọ́kọ́ máa ń gbọ́ngbà yẹn, Ọpẹ́yẹmí.
Ah, látòrí online radio yẹn.
Bẹ́ẹ̀ni, yàrá ìwà polówó báyìí, online radio àwọn nìkan bẹ́ẹ̀.
Orí kólóbó. Àwọn nìkan. So online radio yẹn, odidi ọdún 7 ni wọ́n fi run ẹ̀ kó tó di pé ó di normal radio fún wọn.
Odidi ọdún 7.
Ọdún 7. Now, Ọpẹ́yẹmí yẹn, èròǹgbà àti àníyàn tí wọ́n fi wá gbé kalẹ̀ òun ni pé gbogbo ẹni tó bá jẹ́ pé ó ti kojú ìṣòro kan rí ní gbogbo ọ̀nà tó bá wù kó gbà, a ti rí 419 tó ronú pìwàdà, ṣùgbọ́n tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ iṣẹ́ tó gbé dání òun níṣẹ́ kó máa gbá àwọn èèyàn káàkiri.
Àwọn káàkiri.
Ó lè lọ sórí ètò Ọpẹ́yẹmí ẹ̀ kó ṣàlàyé pé nígbà kan nígbà kan báyìí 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 o, nǹkan báyìí lòun ṣe o, Ṣùgbọ́n sìn Ọlọ́run ti gba àkóso, òun ò ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ààrẹ lomi tó jẹ́ pé ó lè jẹ́ pé adigunjalè ni. Mo rántí pé lásìkò ìgbà kan, ọkùnrin tán pè ní Shina Rambo yẹn, òun náà lọ sórí ètò wọn.
Sórí ètò yẹn.
Kò dẹ̀ sẹ́ni tí yóò mọ̀ pé Shina Rambo, Shina Rambo láyé ìjọ́un, ògbóǹtarìgì adigunjalè yànyàn ni.
Alájẹ ọmọbìnrin jẹ́ wọn pé lórí prógrámù Ọpẹ́yẹmí ìlànà ẹ̀gá ti mọ ẹ̀ tó ń jẹ́ Shina Rambo pé Kí pé wọ́n ṣe ojú ẹ̀ bọ̀ pé wọ́n ti gbóhùn pé Shina Rambo.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ipò ní bẹ́ẹ̀.
Débi pé wọ́n ti ẹ̀wà pàpà sójú rẹ̀.
Wọ́n aṣojú ẹ̀.
Pé ah, Shina Rambo rèé. Ìtàn tó láti sọ ni pé àwọn nǹkan tí wọ́n ti ṣe rí lẹ́gbàá kan ṣùgbọ́n tí wọ́n ṣe máa ń sìn kọ́lọ́n tó gbàkóso. Ibi tí mo wá ń lọ ni pé ẹni ó bá lórúkọ ó ṣáà ti dáràn lọ́wọ́ máa ráyé. Ọkùnrin tí wọ́n gbé wá kẹ́yìn tó di ariwo yìí, ọkùnrin yẹn ṣàlàyé gbogbo ìgbésẹ̀ àwọn ìrìn àjò tó ti rìn nípa bó ṣe máa ń pààyàn, nípa èèyàn tó fi máa ń ṣètùtù torí kó lè máa rólè jà kó má bàa kú. Ó ní òòṣà kan bẹ tí pé obìnrin 78 àbí nǹkan ni yóò gba odidi èèyàn. Ó sọ̀rọ̀ débi pé èèyàn làwọn máa jẹ láti rìn ní ìwà agbára. Ó sọ oríṣiríṣi kó tó wá dípò padà dé pásítọ̀. Lóòótọ́ ni pé ọ̀rọ̀ yẹn jù la fẹ́ sọ fún ẹni tí adigunjalè pa ìyá ẹ̀, ó pa bàbá ẹ̀ lọ́jọ́ kankan náà.
Pa bẹ́ẹ̀.
Ó wá di lẹ́yìn ọ̀rẹ́ yìí.
Wọ́n ní pé Ọlọ́run ti pè é.
Wọ́n wá lọ́lọ́ ń pè é. Ṣé ẹ mọ̀ kọ́rọ̀ yẹn, wọ́n á rò pé kọ́lọ́ mọ́ ti pè yín sá o, kọ́lọ́ ń jẹ́ adáṣẹ́rí àtọwọ́ tiwa náà fún yín. Ṣé tá a bá ti wá dá fún yín tán, kọ́ wá pè é.
Kọ́lọ́kọ́lọ́ wa pè é.
Ta ló dẹ̀ mọ̀ sẹ̀ríà tí wọ́n fẹ́ dá fún tóun? Bóyá wọ́n á sọ pé pípalẹ̀ pa wọ́n á pẹ̀ yín náà ni. Tá a bá ti wá pa yín, kọ́ ló ń pè òkú yín padà. Bàbá kan ní òun rìnrìn àjò lọ síbi kan jọ kan. Ó ní olè wá káwọn mọ́lé lásìkò kan. Olè yẹn lè pa bàbá àwọn, àwọn ẹ̀gbọ́n òun méjì, ó pa ìyá àwọn, ó pa àbúrò ìyá àwọn. Ìgbà tán padà wá dé abúlé ibì kan lọ́dún kan, ó ti pẹ́, wọ́n bá ní ẹni tó fẹ́ lídìí àwọn church ó ti ń bọ̀. Ìgbà tó ń tọ̀ máa dé, ó di adigunjalè tó pa gbogbo àwọn èèyàn rẹ̀ ní òní. Ṣé tí yóò máa ṣe Jésù Olúwa wa rèé tá a dẹ̀ dákẹ́?
Ẹni tó fẹ́ lead one church.
Ní church, ó jẹ́ irú ẹni tó ń sọ yìí náà, adigunjalè ògbóǹtarìgì tó jẹ́ pé ó ti wá ronú pìwàdà. Ah, so ṣe tẹ́ ẹ̀ sọ ni pé Jésù ti pẹ̀yìn, ká gbàgbé gbogbo tó ti lọ yẹn. Ibi tá a fẹ́ fàyọ ni pé gbogbo ọ̀rọ̀ tí Ayéfẹ́lẹ́ wá béèrè ìyẹn, in fact, kò sẹ́ni tí ó gbọ́ ọ̀rọ̀ tí máa yẹn ń sọ lóòótọ́ tí ò ní rò pé ìjọba gbọ́dọ̀ arrest ẹ̀, torí ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù. Ọrùn ọwọ́ yẹn làwọn máa jẹ ìyẹn, obìnrin 48 ló fi máa ń ṣètùtù. Gbogbo ẹ̀ orí èèyàn èèyàn pípa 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 sá ló dálé lórí. Kò sẹ́ni tí yóò gbọ́ tí ò ní kọ́kọ́ rò, tí ò ti ní gbàgbé pé bóyá ìṣẹ̀lẹ̀ yẹn ò ṣẹ̀ mọ́ ṣẹlẹ̀ lọ́wọ́. But lẹ́yìn ọ̀rẹ́ yìí, gbà táwọn oníṣẹ̀ṣe wá jáde, ẹ mọ̀ pa máa ń sọ àti Muslim àti Christian, ìṣẹ̀ṣe ló kọ́kọ́ wà kó tó di pé kankan náà àwọn ẹ̀sìn méjèèjì dé. A dẹ̀ mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe wọ́n sì tún pọ̀ láyé di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹnikẹ́ni ò lè sọ pé ẹ̀sìn ṣẹ̀ṣe. Ẹ wo báwọn àfà àtàn pásítọ̀ mi ṣe mọ́ kọ̀ndẹ́mù àwọn oníṣègùn ìbílẹ̀ tó. Àwọn tó bá láròjinlẹ̀ ó mọ̀ pé ẹ fi oníṣẹ̀ṣe sílẹ̀ pẹ̀lú tiwọn, ẹ fi Muslim sílẹ̀ pẹ̀lú tiwọn, ẹ fi Christian, ẹ jẹ́ kó kálukú ṣe nǹkan tó bá wù, ẹnìkan ò dí ẹnìkan lọ́wọ́. Ìyàlẹ́nu ló wá jẹ́ nígbà tí wọ́n láwọn oníṣẹ̀ṣe kan wọ́n náà gbé pátákó kan jáde pẹ̀lú àkọlé gbàǹgbà lọ́wọ́ wọn wípé Yínká Ayéfẹ́lẹ́ sọ pé àwọn oníṣẹ̀ṣe èèyàn ni wọ́n máa jẹ. Yínká Ayéfẹ́lẹ́ ò sọ tẹ́ ẹ̀ ń sọ yìí, báwo lẹ ṣe sọ nǹkan tí ò sọ? Ọ̀rọ̀ náà pọ̀ débi pé ó bá ìròyìn jáde. A ti sọ tiwa, ẹ jẹ́ wá sọ díẹ̀ nínú àwọn nǹkan tí ìròyìn fi tó fìdí ẹ̀ múlẹ̀ ká tó wá mọ ibi tá a gbà lọ. Láéláé n kò lè tàpá sí oníṣẹ̀ṣe o. Èmi gan mo ti gbé eégún rí, kì í ṣèmi ni mo sọ bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ tí Yínká Ayéfẹ́lẹ́ sọ ni. Ìròyìn jáde, ó ní gbajúgbajà olórin ẹ̀mí tó tún jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò Fresh FM ní Nàìjíríà, ìyẹn Yínká Ayéfẹ́lẹ́, wọ́n ní ó ti sọ̀rọ̀ síta lórí awuyewuye tó rọ̀ mọ́ Àlejò tó kópa lórí ètò rẹ̀ kan tí wọ́n pè ní Ọpẹ́yẹmí ní bí ọ̀sẹ̀ kan sẹ́yìn. Wọn kò fi ojú àlejò tí à ń sọ nípa rẹ̀ yìí hàn lórí ètò náà, ṣùgbọ́n ohùn rẹ̀ nìkan òun ni àwọn èèyàn ń gbọ́ lọ́jọ́ tá à ń sọ yìí. Àwọn ọ̀rọ̀ tí àlejò yìí sọ ó lágbára púpọ̀. Ẹ rí i pé bírò ìgan ṣe gbé nìyẹn, ó ní agbára púpọ̀ nítorí pé ó ní òun ṣe pẹ̀lú àwọn ìwà aláàbí tí ó ti hù sẹ́yìn, bíi jíjẹ ẹran ara èèyàn, ìgbénipa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bírò ìgan ṣe gbé jáde nìyẹn. Ṣùgbọ́n èyí tó fa awuyewuye gan nínú gbogbo ọ̀rọ̀ tí àlejò náà sọ fún Yínká Ayéfẹ́lẹ́ lórí rédíò náà ni bí òun ṣe pa àwọn èèyàn 196 tí wọ́n sì tún ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ fún òrìṣà. Èyí ló bí àwọn ẹgbẹ́ oníṣẹ̀ṣe nínú tí wọ́n fi pariwo síta nígbà tí wọ́n ṣe ìwọ́de lọ sí iléeṣẹ́ rédíò Ayéfẹ́lẹ́ wípé òrìṣà kì í gba ẹbọ tàbí ètùtù, pé òrìṣà tí kì í gba ẹbọ tàbí ètùtù tí wọ́n ń fi ẹ̀mí èèyàn tí wọ́n fi ń ṣe àfẹ́ mọ irú ẹ̀ tó sọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ tí àlejò mi sọ lórí rédíò kò fi ẹ̀sùn kan àwọn oníṣẹ̀ṣe rárá, ìtàn ìgbésí ayé rẹ̀ ló sọ. Awuyewuye tó rọ̀ mọ́ ètò yìí láti ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe ló mú kí Yínká Ayéfẹ́lẹ́ gbé ìgbésẹ̀ láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà nínú àlàyé tó ṣe lásìkò tí ó pè wọlé sórí ètò kan ní orí Facebook, lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook rẹ̀. Ibẹ̀ ni arákùnrin tó kópa lórí ètò ọ̀hún, ó ní kì í ṣe oníṣẹ̀ṣe o. Ó ní káwọn èèyàn mọ̀ dájú wípé ẹni tí òun gbé wá sórí ètò kì í ṣe oníṣẹ̀ṣe, bẹ́ẹ̀ ni kì í ṣe olóríṣà. Iṣẹ́ agbénipa gangan ló ń ṣe tẹ́lẹ̀ rí. Àwọn ìlú tó sì ti lọ ṣe oògùn bíi Tápà àti Ṣakí, ibẹ̀ ni wọ́n ti bá ṣe ètùtù àpayọ tó jẹ́ pé ẹni tí wọ́n bá pa ó tún máa jí padà. Àpayọ yìí ló máa ń jẹ́ kí apànìyàn náà kó tó jí padà sáyé tí wọ́n bá pa lẹ́nu iṣẹ́ tó ń ṣe. Ayéfẹ́lẹ́ fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀rọ̀ tí àlejò òun sọ kò fi ẹ̀sùn kan àwọn oníṣẹ̀ṣe rárá, nítorí pé ìtàn ìgbésí ayé ara rẹ̀ nìkan ló ń sọ. Ó ní gbogbo ohun tí ó sọ lórí rédíò kì í ṣe nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, nítorí pé nǹkan tó ti ṣe sẹ́yìn òun ni nǹkan tó sọ. Ayéfẹ́lẹ́ ní òun kò lè tàbùkù àwọn oníṣẹ̀ṣe àti oní ẹ̀sìn àbáláyé rárá o, nítorí òun gan ti gbé eégún rí nígbà tí òun wà lọ́mọdé nílùú Ìpókí Èkìtì. Kí ni Yínká Ayéfẹ́lẹ́ wá ṣe fún Ta Lọ́lọ́run tóun náà fi jẹ́ pé òun ló léwájú nínú ìwọ́de tí wọ́n ṣe, tí wọ́n sì ń pariwo pé Ayéfẹ́lẹ́ Ayéfẹ́lẹ́ ó ń tàbùkù àwọn oníṣẹ̀ṣe? Wọ́n fi sọ́wọ́ sàlẹ̀, wọ́n ní bó gangan l'Ayéfẹ́lẹ́ ti tàbùkù oníṣẹ̀ṣe nínú gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ayéfẹ́lẹ́ sọ lójú ayé, ó bá ìròyìn jáde pé àlejò tó ń gbé wá kì í ṣe oníṣẹ̀ṣe débi pé wọ́n sọ pé àwọn oníṣẹ̀ṣe yìí èèyàn burúkú ni wọ́n o. Ó sọ àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn. Ọ̀nà wo la lè gbà sọ pé Ayéfẹ́lẹ́ jẹ̀bi nínú nǹkan tó wà nílẹ̀ yìí? Làwọn èèyàn fi wá ní kí QH Radio, ẹ dákun, ẹ bá wa taari ẹ̀ sórí atẹ́gùn lọ́dọ̀ tiyín náà, kẹ́ ẹ jẹ́ kí gbogbo àwọn ìyá alálùbáríkà, àwọn ìyá onílàákàyè dáadáa, ẹ jẹ́ kí wọ́n bá wa dá sí i. Ẹ̀yin èèyàn tẹ́ wà lórí ìlà tí à ń gbéyẹ̀wò òun ní ọ̀rọ̀ wàhálà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ láàrin Yínká Ayéfẹ́lẹ́ àtàwọn ẹlẹ́sìn àbáláyé, àwọn oníṣẹ̀ṣe, níbi tí wọ́n ti sọ̀rọ̀ lórí àlejò kan tí Yínká Ayéfẹ́lẹ́ gbé wá wípé gbogbo àwọn èèyàn tó lóun ti pa, gbogbo èèyàn tó lóun máa fi ṣètùtù, but ọrùn Yínká Ayéfẹ́lẹ́ ni wọ́n gbé sí, wípé Yínká Ayéfẹ́lẹ́ ń tàbùkù oníṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ ni Yínká Ayéfẹ́lẹ́ náà dẹ̀ clear ara rẹ̀ wípé àbùkù oníṣẹ̀ṣe kọ́ lòun ń ta o, àlejò òun ló kàn sọ nǹkan tí ó ti là kọjá nígbà kan rí. Ìyẹn ni ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò. Ayégbèǹgbè, ẹ jẹ́ á mú láti bẹ̀.
Ẹ ṣeun Alhaji. Lẹ́ẹ̀kan sí i, a kí gbogbo ilé pátápátá pé a kú àsìkò yìí. Orí Alhaji ni màá kọ́kọ́ fi ṣe example, màá fi ń ṣàpèjúwe Alhaji. Tí ẹ bá gba àlejò sí studio, tẹ fẹ́ grant àlejò ní interview, mo lérò pé kẹ́ ẹ tó lè gbé wọ studio lórí mic, ẹ ti máa kọ́kọ́ grant interview lábẹ́ aṣọ.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà mọ àwọn òfin kan tó jẹ́ wípé Ó lọ́rọ̀ téèyàn gbọ́dọ̀ béèrè
lọ́wọ́ àlejò.
Lọ́wọ́ àlejò, láti má ta àbùkù bá iléeṣẹ́ àti kẹ́ ẹ má ní ẹjọ́ pẹ̀lú ìjọba, látàrí pé ẹ mọ rules and regulation orí rédíò.
Ok, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ Mr. Yinka Ayéfẹ́lẹ́ tá a dẹ́ ń sọ yìí, Yinka Ayéfẹ́lẹ́ wọn kì í ṣe ọmọ kékeré nínú iṣẹ́ rédíò.
Kọ́lọ̀ Láwùyí láti jọ bẹ̀rẹ̀ ayé ìjọ.
Bẹ́ẹ̀ni. Ẹ rẹ̀ sọ̀rọ̀ kan tí inú mi dùn sí pé Ọpẹ́yẹmí tá à ń ṣe yẹn, program yẹn ti pẹ́ tán ti ń ṣe.
Ó ti pẹ́ o, 2015 àbẹ̀rẹ̀ lórí rédíò yẹn.
Àlejò tó gbé wáyàn, Aláàjì, tó bá jẹ́ pé ẹni tó máa go against law ni, ẹ̀gbọ́n Yinka Ayéfẹ́lẹ́, wọn mọ òfin, wọ́n dẹ̀ mọ òfin orí rédíò.
Wọn ò ní gbé wá.
Wọn ní gbé wá. Ìtàn fi lè grant ẹni yẹn ní interview pé kó dẹ̀ wàá sọ past tense ẹ̀ ni pé láti fi kọ́ àwọn èèyàn lọ́gbọ́n tán wà nínú nǹkan tá à ń ṣe lọ́wọ́ ní, Aláàjì.
Bẹ́ẹ̀ ni, bí wọ́n ṣe sọ gan nìyẹn.
Ẹ wọ̀rọ̀ tẹ́ gbé kalẹ̀, Aláàjì.
Bí ìgbà tẹ́ ti rídìí ọkàn wọn ni.
Ẹ wọ̀rọ̀ tẹ́ gbé kalẹ̀ yìí, ṣé bí Saturday tó kọjá, broad daylight, lọ́sàn-án báyìí, àwọn mẹ́ta náà jalè ní lójú gbagba tọ́tọ́ gbowó.
Wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀.
Tẹ́lẹ̀ yìnbọn.
Wọ́n ní kódà gbà tí ń lọ gan, wọ́n tún fọn owó.
Wọ́n tó fọn owó, àwọn tó ń record tó ń sọ owó sáà náà pé $100, $100 náà ń fọ́n sílẹ̀ lẹ̀.
Hundred hundred dollar.
So wọ́n tẹ̀lé ni ẹ wá ni.
Ó mì pé wọ́n tẹ̀lé nìyẹn wá
So irú ẹni tí Mr. Ayéfẹ́lẹ́ gbé wá, ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ, gbogbo past tense ẹ̀ àti tó ti lose dànù náà fi ń kọ́ àwọn èèyàn náà lọ́gbọ́n. Alájẹ́ má jẹ́ gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ tó ń tàbùkù mọ Yínká Ayéfẹ́lẹ́ pé nǹkan ṣe ò dá, ọ̀pọ̀lọpọ̀ náà wà nùṣẹ́ burúkú tá ń ṣe o.
Lọ́pọ̀lọpọ̀ tó ń tàbùkù ọ̀rọ̀ náà pẹ̀lú Ayéfẹ́lẹ́.
Wọ́n wà nùṣẹ́ burúkú tá ń ṣe. Ṣùgbọ́n bí wọ́n tẹ́ sọ níbẹ̀rẹ̀ pé téèyàn bá ti lórúkọ, wọ́n á ṣàfẹ́ mú nǹkan dání látàrí. Ṣé wọ́n tọrọ yẹn jáde, Aláàjì, níwájú ọlọ́ọ̀bá táwọn òkú jẹ́ ọ̀rọ̀ mi tí ì mọ A to Z ọ̀rọ̀ yẹn pé bó ṣe jẹ́. Mo ṣáà ti ń rí i lórí social media táwọn èèyàn tó ń fly tó ń bú Yínká Ayéfẹ́lẹ́ wípé Yínká Ayéfẹ́lẹ́ ó ń ta àbùkù bá ṣẹ̀ṣe, àwọn ò bá Yínká Ayéfẹ́lẹ́ wí. Ah, mo ṣáà ń gbọ́, mo ń wo comment lábẹ́ comment, ó ń yàtọ̀ sí nǹkan tá tí wọ́n ń sọ pé kò jọ comment Yínká Ayéfẹ́lẹ́ ò lẹ́bi, kò dẹ̀ sọ̀rọ̀ bá ṣẹ̀ṣe.
Tẹ́ ń gbọ́. Torí fídíò tẹ́ ń wò kò jọ mọ́ kò jọ mọ́ comment.
Létà mo wá lọ rí tí àǹtí ká tiẹ̀ tí wá gbé wá kọ Yínká Ayéfẹ́lẹ́, mo rí fídíò yẹn.
Sí orí program.
Ọ̀rọ̀ tí Yínká Ayéfẹ́lẹ́ wá sọ, ah, Alájì, mú mi kanlẹ̀ pé ah.
Ẹ rí i pé torí pé àǹtí yẹn pé ẹ̀gbọ́n Yínká Ayéfẹ́lẹ́ láti wá wí tẹnu ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tọ́lọ́pọ̀
káàtì náà tó pé bẹ́ẹ̀ ṣe sọ́nà náà ni o, ipe Yínká Ayéfẹ́lẹ́ táwọn mọ̀ o.
Ah ah. Kí ni yóò rò ní pé yóò máa bú oníṣẹ̀ṣe?
Wọ́n dákọ̀ Yínká Ayéfẹ́lẹ́, wọ́n dákọ̀ Yọmí Ṣòǹdé, wọ́n ní àwọn àbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n lè bú oníṣẹ̀ṣe lórí rédíò tó ló ń kálukú ń ṣe ẹ̀sìn tiẹ̀. Míìwà àwọn tó bá jẹ́ rédíò pírẹsẹ́ńtà, wọn kì í tábà ẹni ẹ̀sìn kankan. Ibẹ̀ tó wà kọ́kọ́ di ọ̀rọ̀ yẹn mú, bó ṣe gbé Yínká Ayéfẹ́lẹ́ wọlé lẹ̀ ṣé gbà tí Yínká Ayéfẹ́lẹ́ wá sọ̀rọ̀, Aláàjì, ah, mo rí pé no, Aláàjì, bíi tí màá tún wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wa Nàìjíríà, ibi tó yẹ ká sọ̀rọ̀ sí, a kì í sọ̀rọ̀ lọ́bẹ̀. Irú ẹnẹ́jì tá a fi ń bá Yínká Ayéfẹ́lẹ́ jà, tá a mú gbogbo ẹ̀ lórí social media, Aláàjì, ẹ má bínú pé ẹ máa fi padà sórí ọ̀rọ̀ Mohbad ni o. Irú ẹnẹ́jì tá a fi ń bá Yínká Ayéfẹ́lẹ́ jà wípé ó ń tàbùkù bò oníṣẹ̀ṣe, mí ìwà kò dẹ̀ tàbùkù bá oníṣẹ̀ṣe, kí ló dé tí àṣà ẹnẹ́jì yẹn ká fi bájọba jà lórí ọ̀rọ̀ Mohbad tí wọ́n wá justice fún Mohbad? Ó ṣe máa ń jẹ́ pé nǹkan tí ò sọnù la máa ń wá kiri, pàápàá jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ lórí social media, a máa ń ṣe bí ẹni tí ò níṣẹ́. Mi ò dé wá mọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ wa ti wá di content creator ni, kò yé mi, Aláàjì, ipe à ètò Yínká Ayéfẹ́lẹ́ sọ o, ẹ jẹ́ ká change ẹ̀ mọ́ lọ́wọ́ o, ẹ jẹ́ ayé mọ́ lọ́wọ́ o, àárín yẹn ò yé mi.
So torí ẹ̀ ń wò pé irú agbára bẹ́ẹ̀, kí ló tá a fi máa hàn yín mọ́ tá a fi máa hàn yín mọ́jọba.
agbára yẹn tẹ́ ẹ̀ hàn mọ́ Tó ọ̀pọ̀lọpọ̀ fi ń pariwo, kí ló dé tí àwa fi pariwo mọ́jọba ipe ṣé bọ́ ọmọ ọlọ́mọ kan náà pa yìí? Meanwhile, títí dì sí ìjọba ò ṣe nǹkan kan. Nǹkan tó yẹ káwọn ìjọba ṣe làwọn aráàlú là ń ṣe, nǹkan tó yẹ káwọn ìjọba ṣe làwọn àwọn oníṣẹ́ mídíà ń ṣe. Bọ́ a lo energy wa sórí nǹkan báyìí. Yínká Ayéfẹ́lẹ́ la fi ń bájà. Ṣé Yínká Ayéfẹ́lẹ́ ṣẹ̀wà tẹ́lẹ̀ ni? Ọ̀pọ̀lọpọ̀ wa sọ pé àwọn ìjọba gbọ́dọ̀ gbé Yínká Ayéfẹ́lẹ́, ó gbọ́dọ̀ produce ẹni yẹn lọ́ndà òfin wo. Ó wá sọ past tense ẹni náà. Àìmọye àwọn tó ti jẹ́ big pastor lónìí tó jẹ́ past tense wọn, téèyàn bá gbọ́, ó burú jẹ́, ṣùgbọ́n Ọlọ́run ti pè wọ́n.
Ẹ̀rù báyàn.
Ìgbà ìmọ̀ ní, ìgbà ìmọ̀ ní. Àwọn tó ń bú Yínká Ayéfẹ́lẹ́ àtàwọn tí wọ́n ń sọ̀rọ̀ burúkú, wọ́n kàn ń waste time ara wọn ní, Aláàjì. Wọ́n ń waste time ara wọn torí pé tẹ́ máa pe Mr. Yínká Ayéfẹ́lẹ́ lọ́la sọ́túnla, wọ́n máa sọ tẹnu wọn. Meanwhile, program tó ń ṣe is a registered program, radio station wọn is a registered station. Àwọn náà dẹ̀ ni wọ́n mọ òfin. Èyí tí yóò tọ́ sófin wọn, àwọn náà ò ní ṣe. Èyí tí yóò tọ́ sófin wọn, òun sọ pé kí tó lè gbèrú báyẹn wá sórí mic wá sọ̀rọ̀, wọ́n á ti kọ́kọ́ bí láwọn question kan tó wá jẹ́ pé tó máa tàbùkù bá lè ṣe wọn ni, àwọn náà ò ní gbèrú ẹni yẹn wá.
Wọn ò ní gbé wá.
Wọn ò ní gbé wá. Ẹnì kò ṣàlèdè ní ìsìnkú ní Aláàjì, à mo rí pé ẹ mọ́ ń polówó àwọn OEA apps, ẹ mọ́ ń polówó àwọn èmi gan láwọn oògùn kan tó ṣiṣẹ́.
Kódà ó yẹ ẹ̀yin kẹ́ máa kó jẹ báyìí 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 báyìí.
Aláàjì, tẹ́yìn kan máa jẹ́lẹ̀ yóò ṣiṣẹ́. Ẹ wà yìí tó yẹ mọ̀ sọ pé oògùn yìí ṣiṣẹ́, ẹ mọ̀ bọ̀ lórí mic.
Ọ̀ya.
Ẹ ti kọ́kọ́ grant ẹni interview lẹ́yìn aṣọ pé ẹ wá o, ìtẹ́ ń gbé bọ̀ kí lẹ lè ṣe, kí lẹ lè ṣe, torí kó mọ̀ ba ilé iṣẹ́ wa jẹ́.
Ẹ máa lọ bẹ̀. Ní kọ̀rọ̀. Kí lẹ lè ṣe, kí lẹ lè ṣe?
Irú nǹkan tí Mr. Yinka Ayéfẹ́lẹ́ ti ṣe náà nìyẹn. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ wa kì í fara balẹ̀ gbọ́ ọ̀rọ̀. Ṣé bó tiẹ̀ ká kọ́kọ́ gbọ́rọ̀ sí Yinka Ayéfẹ́lẹ́ tó bàbá kan, mo rí fídíò ẹ̀.
Bàbá kan. Ok.
Tẹ́ bá wọ́n ṣe ta báwọn ṣe ń sọ̀rọ̀ sí bàbá yẹn, bàbá yẹn ló wá ọ̀rọ̀ jáde fúnra wọn.
Ok, bàbá yẹn ń sọ̀rọ̀, àwọn yẹn wá ń bu.
Àwọn yẹn wá ń bú bàbá yẹn.
Kí ló sọ?
Bàbá yẹn ń bú Yinka Ayéfẹ́lẹ́, wọ́n ń gbé Yinka Ayéfẹ́lẹ́ ṣépè látàrí pé kí ló dé tí Yinka Ayéfẹ́lẹ́ ń bọ̀ òun oníṣẹ̀ṣe, kí ló oníṣẹ̀ṣe ṣe fún wọn.
Ah ah.
Nígbà tí Yinka Ayéfẹ́lẹ́ tán wá sọ̀rọ̀, wọ́n wá ń ṣe hà.
Ọ̀rọ̀ yìí ò jọra wọn.
Àbí bàbá yóò gbọ́ tí wọ́n gbọ́ interview Yinka Ayéfẹ́lẹ́ ni, àbí wọ́n ní bàbá yẹn náà gbọ́ táwọn náà jáde sórí social media ni?
Ẹ mọ̀ pé àwọn èèyàn ẹni ibi ló pọ̀ jù láyé. Ṣé wàá rẹ̀ ní ibi èèyàn, wọn kì í gbọ́ ọ̀rọ̀ láti bí látọ̀dọ̀ lọ́rọ̀.
Òun lè sọ níbẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan pé àwọn náà máa ń gbé ẹrù ẹlẹ́rù
Tí ìbínú Ọlọ́run bá wá dé, ǹjẹ́ ẹ believe pé ẹni tó ṣẹ̀ gangan, Ọlọ́run á fi yẹn sílẹ̀ náà, ìbínú Ọlọ́run á wá lọ bá àwọn.
dé. Àwọn tó ń rí ẹrù ẹlẹ́rù.
Torí pé bàbá kan fìdí ọ̀rọ̀ kan múlẹ̀, wọ́n ní tó bá tiẹ̀ jẹ́ pọ́ yẹ kíjọba kó àrẹ́sì ọkùnrin yẹn,
Bẹ́ẹ̀ni.
kò nídìí káwọn oníṣẹ̀ṣe gbé pátákó kan láwọn ń bínú, torí pé Ayéfẹ́lẹ́ òbò oníṣẹ̀ṣe.
Òun yẹn sọ aláìsẹ̀ tí níbi tí mo ń bọ̀rọ̀ mi lọ pé
Ìjọba ló yẹ kó kojú ọkùnrin yẹn.
kí ló dé tí àánú channel tá a fi ń gbé pátákó yẹn, ká wá ké gbàjà síjọba pé ìjọba, ọmọlọ́mọ náà pa látijọ́ yìí, ọdún kan ti kọjá lọ, ṣé a lè wá justice fún ni?
Káwọn èèyàn takú síwájú ọ́fíìsì gọ́vnọ̀.
Tẹ bá takú ṣé bá ti sọ́rí Aláàjì, káwọn yẹn gbé placard kẹ́ ẹ lọ síwájú gómìnà sọ pé àní kú òǹbí
Pé pé a ní kúrò, ẹ ṣe bẹ́ẹ̀ lọ́yọ̀ State, ẹ ṣe bẹ́ẹ̀ Lagos, ẹ ṣe bẹ́ẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá pé
bọ̀ ẹ̀ dìde lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe.
meanwhile Ayéfẹ́lẹ́ òbò oníṣẹ̀ṣe.
Àkọ́dẹ́mọ̀ oníṣẹ̀ṣe pé bọ́ ṣe dìde o.
No, ìta kan sọ fún oníṣẹ̀ṣe ni pé Ayéfẹ́lẹ́ ò bu yín.
Kò bú oníṣẹ̀ṣe.
Ayéfẹ́lẹ́ kò tiẹ̀ lè bu, even kò sẹ́ni tó lè bu oníṣẹ̀ṣe.
Kí ló dé tí àlọ́ ẹnẹ́jì yẹn sórí nǹkan mi, Aláàjì? Aláàjì, tábà bí gbogbo Nàìjíríà ṣe tó ní sí ẹ̀ tó ń rẹ́rìn Nàìjíríà, ẹ̀ tó ń jẹ́wọ́ òṣèlú APC ni o. Ẹ̀ tó ń rẹ́rìn Nàìjíríà lọ́wọ́ báyìí báyìí báyìí, ẹ tí ẹ lè pè báyìí lórí fóònù tí wọ́n sọ pé ah, ara dẹ́mi, ẹ̀ tó ń jẹ owó òṣèlú ní báyìí.
Àwọn ló rẹ́rìn tó pé tó rẹ́rìn báyìí, inú ẹ̀ ń dùn.
Ṣé a fẹ́ sọ pé àwọn tó ń gbé placard tó ń sọ pé àwọn ń sọ̀rọ̀ oníṣẹ̀ṣe yẹn, a fẹ́ sọ pé wọ́n ti jẹ ojúṣe wọn dùn ni?
Ah,
Ṣé situation tí Nàìjíríà wà yìí, ṣé inú wọn dùn ni?
wọ́n sì wá jẹun, wọ́n jẹ́wọ́ òṣèlú o.
Èyí tó yẹ ká máa pariwo lé lórí àpá àlàjò tí Mohbad wà ń bẹ̀, ìyẹn ní. Ìkejì, àwọn Libya wọ́n ti ń kọ́ àwọn Nàìjíríà, wọ́n ń tì wọ́n mọ́lé, wọ́n ti plan by láti dá gbogbo àwọn Nàìjíríà padà kálé wọn kúrò Nàìjíríà. Ẹ jẹ́ ká pariwo mọ́jọba jáde. Àwọn ọmọ Nàìjíríà bíi tiwa náà ni. Àwọn tó yẹ ká pariwo lọ, à pariwo lọ, à ń bú Mr. Yinka Ayéfẹ́lẹ́. Aláàjì ìjẹ̀mẹ́ pé tó bá ń sọ ẹ̀ tó ní discipline jù, àwọn oníṣẹ́ rédíò ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn oníṣẹ́ rédíò ló ní discipline jù. Àwọn tó ń kọ̀ wọlé, Wọ́n lè sọ̀rọ̀ àlùfànṣá, wọ́n lè sọ tó wù wọ́n.
Torí Lára
Bọ́ ẹ tó ń present radio program, wọ́n máa ń sọ̀rọ̀ ẹnu.
Ọkùnrin yẹn sọ̀rọ̀ dáàrin kan, ó ní sókà nìbàdàn, ó ní kò ṣàdédé wà, ó láwọn ìjọba, ó ní wọ́n ń jẹ èèyàn. Ẹ̀gbọ́n Yínká Ayéfẹ́lẹ́ mọ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́. Èmi ò mọ kankan pa tó ń sọ o, ìwọ ló sọ bẹ́ẹ̀ o. Torí pé òfin tó rọ̀ mọ́ iṣẹ́ ẹni tó bá anchor program, ṣé ẹni téèyàn kan bá tiẹ̀ pé wọlé, ìyẹn ṣe defend.
Òun náà ṣe máa ń kọ́ sórí TV screen pé program yìí o, wípé mi ò lágbára lórí àwọn tó ń kọ̀ wọlé o.
Àbí tọ́ra àmọ́ tó wà nínú wọn.
Àwọn bá ń kọ̀ wọlé, èyí tó bá sọ àwọn náà sọ o. Kì í ṣe lórí program.
Irú ọ̀rọ̀ tá a sọ yìí ti ṣẹlẹ̀ sẹ́nìkan rí. Lẹ́ni ẹ bá pè wá pé èmi mò ń jẹ́ káwọn fans wa, mò ń jẹ́ ká máa bú àwọn, mo ní àà, fans tó fẹ́ sọ̀rọ̀, ṣé mo mọ tó wà nínú ẹ̀kọ́ tó sọ̀rọ̀ ni? Ẹ dẹ̀ mọ̀ pé ẹyin lòun tó bá ti bọ́lẹ̀ kò ṣeé sàmọ̀. So fans tó sọ̀rọ̀, mi mọ tó fẹ́ sọ.
Meanwhile, tí fans wa ti ń sọ̀rọ̀, ẹ̀ńgẹ́ tó máa respect fans pé ah, ẹ jọ̀ọ́, Ẹ mọ̀ sọ ọ̀rọ̀ yìí, torí pé tẹ bá tún báàgì fóònù fans létí, bẹ́ẹ̀ bá tún ṣẹ̀wọ̀n náà ni mo ṣe sọ pé àwọn tá ń ṣiṣẹ́ rédíò, àwọn ni wọ́n mọ òfin jù, wọ́n mọ̀rọ̀ tí ò yẹ kán sọ lórí rédíò.
A gbọ́dọ̀ ṣẹ̀ wọ́n. Ìyẹn ló ṣe burú jù. Torí discipline yẹn ó gbọ́dọ̀ wà ń bẹ̀.
Wọ́n dẹ̀ mọ̀rọ̀ tó yẹ kán sọ lórí rédíò. Òun mo ṣe believe pé mi ò sọ pé Mr. Yinka Ayéfẹ́lẹ́ máa sọ̀rọ̀ against religion kan pé religion báyìí ò dáa.
Wọ́n tiẹ̀ lè, wọ́n lè ever.
Tó bá jẹ́ Alhaji, ẹ má bínú sórí tìṣe, tó bá jẹ́ pásítọ̀ kan ni tàbí afa kan náà sọ pé ó ṣe báyìí, Alhaji, màá gbàgbọ́ díẹ̀, torí àwọn táwọn pásítọ̀ sí lè ṣe. Àwọn pásítọ̀ tó ń wá followers, àwọn afa tó ń wá followers, àmọ́ tán lè ṣe. Ṣùgbọ́n wọ́n tó máa sọ pé rédíò presenter kan jáde, ó wá sọ̀rọ̀ against religion kan, bóyá Christian kan àbí Muslim kan àbí ṣẹ̀ṣẹ̀ kan, a tún máa sọ̀rọ̀ yẹ̀wò pé rédíò presenter wọ́n ní discipline.
Kódà tó bá sọ bẹ́ẹ̀ gan, tá bá rí bẹ́ẹ̀ kan bá wípé kò jẹ́jẹ́ yìí. Àlàyé fẹ́lẹ́ tí ń repeat ẹ̀, tó bá ti sọ̀rọ̀ lọ síbi tí ó yẹ kó sọ̀rọ̀ lọ, tó bá sọ̀rọ̀ ara títí ẹ̀, lóòótọ́ tẹ́ bá gbọ́ ohun tí màá yẹn ń sọ, Olúwa àfẹ́ sọ pé ṣẹ́rí máa nǹkan sọ̀rọ̀, ó ní kò bá tiẹ̀ wá dáa gan, tó bá jẹ́ pé àwọn aráàlú ni wọ́n bá wá tú jáde tí wọ́n ní ìjọba ẹni tó ti ṣàdúró nǹkan tó tó báyìí, ẹ bá wa invite ẹ̀ padà, ṣe é pé yẹn yàtọ̀, ó yàtọ̀ sí Yínká Ayéfẹ́lẹ́ ń bú níṣẹ̀ṣe. Gbogbo wa dẹ̀jọ́ gbọ́ ètò yẹn pé kò bó níṣẹ̀ṣe, nǹkan tí gbogbo wa jọ gbọ́ pé òun kọ́sàn ara ẹ̀. Ànímọ́ yẹn sọ̀rọ̀ lọ síbi sókà, ó ní sókà ò ṣàdédé wà, ó láwọn ìjọba, ó ní wọ́n ń jẹ èèyàn. Ayéfẹ́lẹ́ ní kò mọ́ sọ̀rọ̀ lọ́bẹ̀, ìwọ ló sọ yẹn, èmi kọ́ o. Ṣé ẹ mọ̀ bó tiẹ̀ bó ṣe kọ́sàn rẹ̀ yẹn, lóòótọ́ màá yẹn ti deliver tó fẹ́ deliver.
Bọ̀bọ̀ ikọ̀ ṣẹ̀ tún wá dá Alhaji, because àdéhùn rẹ̀ wọ́n ní sọ pé Mr. Efele wọ́n entertain ẹni yẹn pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ.
Pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ. Ṣé ẹ mọ̀, ẹ mọ̀ bọ́rọ̀ yín bọ̀.
So ibi tí mo mọ̀rọ̀ mi lọ ni pé irú energy yẹn, irú agbára yẹn tá a fi lè jáde síta, ṣé situation tá a wà ní Nàìjíríà lónìí, ṣé ni wọ́n á ń dùn ni? Irú ìsinmi ẹ̀ka máa jáde síta lójoojúmọ́ pé ebi ń paráàlú, ọ̀nà wo láti gbàṣẹ Ọlọ́run náà?
Àbí.
Àbúrò wo la gbàṣẹ àwọn ìjọba tó ń rúlù wá báyìí tó jẹ́ pé ara ni aráàlú, ebi ń paráàlú? Aláàjì, ebi last week, ọjọ́ Friday la ṣe program tí wọ́n sọ pé mo ka newspaper Nàìjíríà, àwọn gómìnà wọ́n ń bá President Tinubu jẹ́ pé ebi ń pa àwọn èèyàn. Mo ní ẹ̀yin gómìnà ebi ń pa àwọn èèyàn.
Lẹ́nu gọ́vnọ̀ yìí náà tó
So irú nǹkan bẹ́ẹ̀ ló yẹ kí àwa tá à ń jáde, tá à ń sọ pé Mr. Efele ń borí ṣẹ̀ṣẹ̀, irú ìsinmi ó yẹ ká máa jáde, ó yẹ ká máa jáde lójoojúmọ́ nígbà fún protest pé ara ni aráàlú.
Ó dẹ̀ gbọ́dọ̀ wá sópin.
Ó dẹ̀ gbọ́dọ̀ wá sọ. Mo jẹ́ bí alágbọ̀n sọ fún Alájí pé ẹ̀ tẹ́ bá pè Nàìjíríà tó bá ń rẹ́rìn ìpè ara dẹun ara wọn tó jọ ń kówó òlu jẹ ní ìsìn ní ìsìn ni, torí ebi ń pa 99.9% Nàìjíríà. Alájí, Alájí, ara ni àwọn èèyàn.
Aláwọn olówó gan làwọn ti mọ̀ lára.
Ẹ máa gbọ́ fídíò ẹlòmíì, àwọn míì sọ pé rice kò bí ogun táwọn máa ń ṣe tẹ́lẹ̀, agolo mẹ́ta làwọn ń ṣe ní ìsìn. Olówó gan sọ pé ara ni àwọn. Meanwhile, ìjọba adẹ níjọba.
Àníjọba.
Ìtòdẹ dùnmí jù láàárọ̀ yìí, mò ń ka news, wọ́n ní President Tinubu wọ́n tún fẹ́ swearing àwọn minister bíi 10 àbí 13. Wọ́n gbọ́ lórí àwọn wo?
Àwọn kan fi ẹ́ ṣe tí wọ́n lọ́dẹ.
Lórí àwọn wo? Ìyáde ń jẹ àwọn èèyàn, àwọn ìjọba òde rọrọ wọn àti ẹ̀ jáde, wọn sọ̀rọ̀.
Ẹ máa wo news, ẹ máa rá àwọn tó wà ní government, wọ́n ń múra dáadáa, wọ́n ń jáde, Alájí, bẹ́ẹ̀ pé ara dẹ àwọn èèyàn, ara dẹ ni àwọn èèyàn, àwọn tára dẹ ní adẹ̀ ń dákẹ́.
Ah,
Ibi tó yẹ ká sọ̀rọ̀ sí, àwa sọ̀rọ̀ sí bẹ́ẹ̀. Àwa ń channel ọ̀rọ̀ wa sórí Yínká Ayéfẹ́lẹ́ tó yẹ pé ẹni tó gbé wá, ó gbé ẹni wá láti wá fi change ọ̀pọ̀lọpọ̀ ayé àwọn ẹlòmíì ni.
pé ẹ wo adúrò ọ̀ràn tẹ́ni ti dá tọ́lọ́ fi lè gbàkóso ẹ̀ padà, ó mì pé kò sẹ́ni tí ò lè yí padà.
Bẹ́ẹ̀ ni.
Bọ́tẹ́ báǹkan náà sọ̀rọ̀ kan, wọ́n ní tó bá tún wá jẹ́ pé tí àwọn oníṣẹ̀ṣe ń sọ òun ni pé Ayéfẹ́lẹ́ àmọ́ pé òun ò bu wa o, but báwa produce ọkùnrin tó sọ̀rọ̀ yìí jáde. Ibẹ̀ náà àti kan ti wá dáhà báyìí lóhùn pé bàbá, ẹnikẹ́ni ò láǹfààní àti béèrè ọkùnrin yẹn àfi ìjọba nìkan.
Àfijọba nìkan.
Tíjọba bá rí i pé ó need káwọn invite bóyá fáwọn reason kan, kó má jẹ́ pé bí ó ṣe láwọn kankan lé tó sì tún lè fi ṣe sùtà lọ́jọ́ iwájú.
Invite ẹ padà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kò sí èèyàn tó lè lọ béèrè pé ẹ fún wa lé ẹni yẹn, torí ta ni wọ́n nínú ìlú yẹn. But ìjọba ló dàbí ọlọ́run kékeré nínú state yẹn.
Bẹ́ẹ̀ ni.
Nígbà ìjọba ò bá dẹ̀ ti sọ̀rọ̀ kankan lórí ẹ̀, wọ́n ní kò yẹ káwọn oníṣẹ̀ṣe. Oníṣẹ̀ṣe jẹ́ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n yàtọ̀ sí Muslim àti Christian.
Àwọn náà ṣẹ̀sìn tí wọ́n ní.
Ẹ̀sìn tiwọn náà làwọn náà ṣe.
Nínú tá a dẹ̀ gbọ́, wọ́n ní ẹ̀sìn tá a kọ́kọ́ bá láyé ni.
Àbí ẹ̀sìn àbáláyé. Mo ti sọ fáfá kan níjọ́ kan pé àfà, ẹ má waste time ara yín lórí àwọn oníṣẹ̀ṣe. Ìgbà tí wọ́n fokùn sẹ́yìn lọ́rùn kẹ̀kẹ́ wá ṣe ẹ, wọ́n ní káwọn wá ṣe náà làwọn fi ń bínú. Ẹ dẹ̀ sọ pé ẹ ṣe àbí ṣé wọ́n àfọlọ́pàá mú yín pé ọ̀dà ọlọ́pàá wa ti dé o, ní kílẹ̀ ta lẹ béèrè wọ́n lẹ́yìn, kí ló dé?
Mi ò ṣe ń jẹ́ mi ò ṣe rárá.
Ẹ wọ́n ní wá ṣe, wọ́n wá ní amú wá ṣe, so possible? Kí lẹ rò pé ó lè jẹ́ bí ìmọ̀ràn àbí conclusion fáwọn oníṣẹ̀ṣe yẹn ká tó lọ sójú òpó lẹ̀?
Ẹ ṣe wà lájì.
Ẹ̀yin aráalé, ẹ kú múra lẹ̀ láti bá wa dá sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ Yínká Ayéfẹ́lẹ́ àtàwọn oníṣẹ̀ṣe.
Ìmọ̀ràn mi fáwọn oníṣẹ̀ṣe, Aláàjì, alákọ̀ọ́kọ́, tí àwọn ẹlẹ́sìn onígbàgbọ́ tí wọ́n bá kọ̀ láti lo channel wọn pé lórí ọ̀tá tó máa ń preach fáwọn èèyàn láti fi bá ìjọba wí pé ara ni àwọn èèyàn, tí àwọn àáfàá táwọn náà tí wọ́n bá lo channel wọn dáadáa tán kọ̀ láti fi bájọba wí, àwọn oníṣẹ̀ṣe wọ́n lè lo channel tiwọn láti fi bájọba wí pé ebi ń pa aráàlú,
Ok. Tí wọ́n kọ̀ Ok.
ara ni aráàlú. Wọ́n lè lo channel wọn. Meanwhile, èyí tí wọ́n bá dẹ̀ tí gbọ́, ká má máa conclude ẹ̀ mọ́,
Etí wọn bá tí ì gbọ́.
ká má máa jump sórí conclusion mọ́ pé Mr. Yinka Ayéfẹ́lẹ́ ṣe báyìí báyìí báyìí. Meanwhile, Ayéfẹ́lẹ́ ò ṣe bẹ́ẹ̀, nítorí pé àwọn kan wọn àfarabalẹ̀ gbọ́rọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti gbẹnu àtẹ́lu Yinka Ayéfẹ́lẹ́.
Ok.
Àwọn kan tiẹ̀ sọ lórí social media ọ̀rọ̀ tí ò yẹ kán máa sọ tí mò ń gbọ́ mọ́ pé
Àlẹ́ lómi àmà ẹlòmíì tí ń bu tó ń ṣépè fún.
alájẹ́ nìkan sọ wípé àbáyọ tó fi ní iléeṣẹ́ kiri, ṣebí iléeṣẹ́ wọn kan lóṣogbo, lédè kan kú mbẹ̀, rédíò pírẹsẹ̀ntà ni.
Ẹ wá dákun, ibo lè inú ìbéèrè tiẹ̀ ni pé ibo lè yẹn ti kú?
Ṣé òun ló lọ? Ibo lèyìn ò tí í kú?
Ẹ jẹ́ ká sọ.
Ẹ̀tọ́ rẹ̀ sọ yìí kò kú sí ọ́fíìsì kékeré pé ń ṣẹ́ lọ́wọ́ ló dákẹ́ lórí rédíò. Ó sì kì ní o.
Àbí bó tiẹ̀ dákẹ́ lórí rédíò, ebe yẹn ní Samuel Okwaraji, ebi bí ti ń gbá bọ́ọ̀lù nínú ẹ̀ ló kú sí.
Bó ti dákẹ́ lórí rédíò sọmi lọ ebo ní bọ́ọ̀lù orí bẹ́ẹ̀ ni. So ohun wa ń sọ̀rọ̀ lóríṣiríṣi, àṣírí Yínká Ayéfẹ́lẹ́ ti tú lọ́nà wo? Lọ́nà wo ló fi tú? Meanwhile, Yínká Ayéfẹ́lẹ́ wà lára àwọn tó yẹ kí a máa respect Nàìjíríà. Ojú táwọn yẹn fi wọ́n ni pé ó dá iléeṣẹ́ lẹ́ tó pọ̀, ẹjẹ́ àwọn iléeṣẹ́ tó dálẹ̀ ṣáwọn dá díẹ̀ ló kó síbẹ̀ ní àbáwọn mọ́mí ẹ̀ ebó employ àwọn èèyàn síbẹ̀ ni.
Ó dẹ̀ ń ṣiṣẹ́.
Ó dẹ̀ ń ṣiṣẹ́. Àwọn tó dẹ̀ employ síbẹ̀, àwọn náà ń bọ́ àwọn family kan ní o, àwọn náà ń bọ́ àwọn family kan. Ǹjẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ bá lè create employment báyìí fáwọn youth, Alájí, ọ̀pọ̀lọpọ̀ àríṣẹ́ ṣe. Irú kan tí Mr. Ayéfẹ́lẹ́ ṣe tó create radio station tó dẹ̀ employ àwọn èèyàn síbẹ̀, mo ṣàfẹ́ pé ní station wọn kan, Alájí, ó kéré jù wọ́n máa ní 30 staff maybe 50 staff ní station kan.
Ẹ ti ẹ̀já ló kéré kọjá 30 tẹ̀sán yẹn. Ẹ dákun, ibi téèyàn 30 náà bá wà.
30 staff. Bẹ́ẹ̀ ni, tọ́lẹ̀ sanwó oṣù fún. Kí ló dé tí irú àwọn Davido, àwọn Wizkid, àwọn ò lè dá iléeṣẹ́ sílẹ̀ kán fi employ, kán employ youth, káwọn náà dá employment sílẹ̀, káwọn náà dá sílẹ̀? Ṣùgbọ́n tá a máa rí ni pé church ₦30 billion ló máa ń kó sọ́rùn. Kí lẹ fi ṣe tẹ́ fi help country yín? Ọ̀nà wo lẹ́ ń gbà tẹ́ fi help country yín?
Yínká Ayéfẹ́lẹ́ ẹ agbára táwọn ní táwọn fi ń help orílẹ̀-èdè tiwọn ni pé wọ́n dá iléeṣẹ́ sílẹ̀, wọ́n dẹ̀ employ àwọn èèyàn síbẹ̀.
Akí Mr. Seun Àjùmọ̀bí, káàbọ̀ láti New York City lamẹ́ríkà. Ẹ káàbọ̀ sí orí ètò sà.
So tí àwọn oníṣẹ̀ṣe wa báwọn yẹn ṣe mọ̀ pé ìṣẹ̀ṣe náà ti ń exist nísìn, káwọn náà lo channel wọn, ẹ fi bájọba sọ̀rọ̀, torí mi bílí pé gbogbo àwọn tó gbé placard jáde, Aláàjì, kò sẹ́ni tó jẹun yóò nu wọn, àfi tá a bá para tọ̀ra wa jẹ.
Àfi tá a bá fẹ́ parọ́.
Àfi tá a fẹ́ parọ́.
Ẹ ń bá tiẹ̀ jẹ́ yúgàn ò lè jáde.
Kò ní jáde, Aláàjì, yóò wọ̀rọ̀ lẹ́mọ, yóò máa ka pépà ni.
Ẹgbẹ́ tó bá jẹun yó, ó dàbí ìgbà kan tí bàbá kan ní tí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀ mí kan, wọ́n náà làwọn máa ń léwájú. Wọ́n nígbà tó wá dé, tí wàhálà bá ti ṣẹlẹ̀ báyìí, ibi tí ọkàn àwọn máa kọ́kọ́ lọ níbi property táwọn ní pé ah, nǹkan kan gbọ́dọ̀ ṣẹ̀mí àwọn báyìí o. Wọ́n làwọn ìbọn tánú lé because àwọn tó jáde tí wọ́n fi ẹ̀hónú hàn, tí wọ́n fi ìbínú hàn, àwọn kan náà tó ń bínú sáwọn náà.
Wọ́n bínú sáwọn náà.
Pé Ayéfẹ́lẹ́ ò bù yín, ṣé tó bá tiẹ̀ bù yín, gbogbo ìlú máa support wa. Ayéfẹ́lẹ́ báyìí tẹ́ máa gbó níṣẹ̀ṣe. Ṣùgbọ́n tó wá kò ń ṣe babaláwo bábánbá ni tán wá tiẹ̀ wá sọ pé Ayéfẹ́lẹ́ ṣe tó dùn àwọn láwọn tó lọ, wọ́n náà sọ pé Ayéfẹ́lẹ́ ò jáde sáwọn.
Kò jáde sáwọn.
Ẹ dákun, bó ní ó ṣe wá jáde sẹ́yìn tẹ́ ẹ wá sígun bá kò dẹ̀ invite pé kẹ́ ẹ wá. Ìjọba ò dẹ̀ pé kán wá ní àwọn kan wà ń ta wọn pariwo yín, wọ́n ní ẹ máa bọ̀. Tí ẹ bá lẹ̀ nǹkan mọ́ lórí torí ẹ bá fún nǹkan.
Kájà wá sùn pé ẹ fẹ́ lọ ra Ayéfẹ́lẹ́, ẹ wọ́ lọ síbẹ̀, kẹtì ẹ wá yan àwọn bíi méjì.
Kò kọ́mọ̀ járiwo pé a gbé ọdún bọ́ta o, kẹ́ ẹ pọ̀ bóyá bíi 10 gan.
Kọ́mọ̀ pé
Ẹ lọ sọ́fíìsì ẹ̀ka, ẹ bá wa sọ fún un pé àwa oníṣẹ̀ṣe à ń béèrè wọn, a wà ní reception.
Wọ́n máa yọjú, wọ́n á dẹ̀ explain ara wọn. Ọ̀rọ̀ tí mo bá wọ̀ tẹ́ ní kíkà gbà wọn níyànjú. Irú energy tán lò tá fi ń pariwo Yínká Ayéfẹ́lẹ́ lónìí, Yínká Ayéfẹ́lẹ́ lọ́la, ẹ bá wa lóru energy náà. Nàìjíríà lẹ́yìn náà, Nàìjíríà làwa náà. Ẹ channel sọdún ìjọba nípa ọ̀rọ̀ ikú Mohbad, ẹ bó níṣẹ̀ṣe lẹ́yìn náà.
Àbí ẹ jẹ́ ká mọ̀ pé ìṣẹ̀ṣe wà.
Ẹ jẹ́ ká mọ̀ pé ìṣẹ̀ṣe wà. Ipe sọ wọn bá kí wọn bá wá justice jáde fún Mohbad, ẹ̀yin ó tẹ̀sẹ̀ bẹ̀ yín náà ó ṣe, ẹ bó níṣẹ̀ṣe lẹ́yìn náà. Gbogbo àwọn tí wọ́n ń jókòó fún justice for Mohbad, kì í ṣe pé wọ́n níṣẹ́, abiyamọ ni wọ́n. Ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ bá jábíamọ, ẹ̀yin náà tẹ̀sẹ̀ bọ̀rọ̀ yìí, ẹ lu energy yẹn kẹ́ ẹ fi pariwo mọ́jọba pé a fẹ́ justice fún Mohbad, ẹ bá wa tún ìlú ṣe. Ìlú ò lọ mọ́ bó ṣe yẹ kó lọ, ìlú ò tò mọ́ bó ṣe yẹ kó tò. Alájí, táwọn oníṣẹ̀ṣe bá lè ṣe báyìí,
Kíjọba gan mọ̀ wá pé Kìíní yìí ò yìí sí o, àwọn òṣìṣẹ́ ti yarí o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ìṣẹ̀ṣe ẹ̀sìn ni.
Ẹ̀sìn ni.
Dọ́là ni mo máa ń sọ fáwọn èèyàn.
Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ ò rí bí ẹ̀sìn mọ́. Wọ́n rí bí ẹ pé tó bá fẹ́ ṣèkà fún yàn, ọ̀dọ̀ babaláwo ló lọ. Tó bá fẹ́ ṣe kíní kan fún ẹ tí ò dá, ọ̀dọ̀ babaláwo. Gbogbo àwọn babaláwo, ìṣẹ̀ṣe ni wọ́n.
Ẹ wọ́n rò pé èèyàn burúkú ni wọ́n.
Èèyàn burúkú ni wọ́n.
Ẹ wo ọba Solomon, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ mi tó bá sọ á dàbí ìsọkúsọ. Gbogbo èlò ṣàlùkè pásítọ̀ ni. Téèyàn bá gbọ́ bí ọba Solomon, ṣé ká sọ pé ó yẹ̀yẹ́ àwọn pásítọ̀ ni àbí ká ló sọ òótọ́ ọ̀rọ̀? Mi ìmọ̀ tá a fẹ́ pè bóyá máa ló yẹ̀yẹ́ pásítọ̀ ni àbá máa ló sọ òótọ́ ọ̀rọ̀. Kí ọba Solomon máa sọ pé scam ní mọ́ṣáláṣí àti church.
Ẹ tí wọ́n bá sọ pé ó yẹ̀yẹ́ wọn.
Ẹ mọ tó fọ́ ni.
Òótọ́ ọ̀rọ̀ máa ń dàbí ẹ̀yẹ́ ń gbẹ́mí, Àlàjì.
Ó ní ohun tó ń ṣàǹsọ̀rọ̀ yìí, ṣe bí pásítọ̀ lòun náà. Ó níjọ́ mi tó ń bá nídìí owó báyìí, òun yà fèdè fọ̀, àwọn dèdè náà kẹ́kọ̀ọ́ wá. Lásìkò tó ń fèdè fọ̀ yẹn, gbogbo àwọn tó wà ní church in time yẹn, àwọn believe pé wọ́n ti rí messiah.
Tí pé ó ń bọ̀ lọ sọ̀rọ̀.
Tó ń bọ́ lọ́n sọ̀rọ̀. Ọba Solomon ní kò sí nǹkan tó ọwọ́ ọbẹ̀ ní kankan sọ̀rọ̀. Ẹ̀jọ̀ lójú wọn pásítọ̀ ebó ẹ̀ka lọ sígun bá pé ń tó àṣírí àwọn. Àwa nìkan proof ẹ̀ fún un pé ń tó àṣírí wọn. In fact, ó lè sọ fẹ́ lómi kankan sọ́dọ̀ ń pè ọ́, ọ̀ya sọ pé kójú ọ̀rọ̀, because ó máa fẹ́ máa yẹ̀yẹ́ ọ̀pọ̀lọpọ̀ pókè tó bá lọ́lọ́ ń pè ọ́. Ọ̀tọ̀ ní kọ́ lọ́ ń pè yẹn pé máa darí ìjọ. Ẹ wọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn big big churches yẹn, Ọlọ́run ló mọ bó ṣe ń san ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ lẹ́sàn ìwà wọn. Kọ̀ọ̀rọ̀ pásítọ̀ mi ò ṣe é rí, adẹ̀rẹ̀ pásítọ̀ mi tó jẹ́ yẹn dáadáa.
Bishop kan sọ́lá rẹ̀ ti kálí kó sọ wípé káwo Nàìjíríà lónìí, wípé àwọn tán Nàìjíríà tó ní oil and gas gan, wọn ní jet mẹ́ta. Ó ní àwọn Pentecostal churches aláwọn pastor, àwọn bishop tó ní private jet mẹ́ta. Kí lẹ̀ ń ṣe láti support àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà.
Àwọn ẹnìkan náà ló takò bàbá ní òní, bàbá Adébóyè. Mo rò pé mi ò gbọ́ bọ̀, mo mi ìmọ̀gbà tí wọ́n sọ pé bàbá sọ pé ẹni tí kò bá ti san ìdá mẹ́wàá, bóyá wọ́n tiẹ̀ ní kò ní rọrùn wọ̀ ni àbí kinní kan.
Tọ́sọ̀ gbà kan.
Nígbà kan tó ti pẹ́. Ńgbọ̀ wáyà, bàbá wa bẹ̀bẹ̀ pé tán sọ yẹn kán mọ̀ bínú pé Olúwa ò sọ bẹ́ẹ̀ àbí nǹkan. Lẹ́nìkan wá ní bàbá tí yóò tí wọn ńgbọ̀n yóò náà rò pé kan yà tọrọ àforíjì. Tá a bá ní parọ́, ìránṣẹ́ Ọlọ́run wà bẹ́ẹ̀tì kọfẹ́sẹ̀ tí ìránṣẹ́ Ọlọ́run ló yà yà rẹ̀ náà. Ẹnìkan tó da gbogbo wa pọ̀, ẹni tó jẹ́ pé òun ló kó oníṣẹ̀ṣe, Christian àti Muslim papọ̀, Ọlọ́run nìkan náà ni. Ọlọ́run ló jẹ́ pé kò sí nǹkan kan tá a fẹ́ fi wé. Ẹ wo Jésù àtànàbí, wọ́n ní problem nígbà ayé wọn, àmọ́ ẹnìkan, Ọlọ́run nìkan la gbọ́ pé ó ní problem rí.
Problem.
Torí ta ló fẹ́ fọ́ Ọlọ́run ní problem? Ẹ wo àwa èèyàn tá a wà ní ayé, á dẹ̀ lajú sílẹ̀ báyìí, á dẹ̀ mọ́ fúnra wa ní problem. Problem tọ́lọ́run tí ò dá sí wa lọ́rùn, ẹni tọ́lọ́run bá wá fẹ́ yẹ̀yẹ́, ó fẹ́ fẹ́ nìkan problem ni. Problem yẹn wá padà sórí ẹ̀ àtòrí gbogbo ìdílé ẹ̀. In fact, èyí tó wá máa ń dùn mí jù ní gbogbo nǹkan ni pé ẹlòmíì wà tí pé gbogbo ẹ̀san ìwà burúkú tó bá wù, orí ọmọ ló wà ń lọ. Ṣẹ́rí tó le jù, ọmọ yẹn á wá máa ṣe ṣe ṣe, kò ní rí ọ̀nà àbáyọ. Ìyá ẹ̀ ti dá problem sí lọ́rùn, tàbí kó jẹ́ bàbá ẹ̀, tàbí kó jẹ́ bàbá àtìyá ẹ wà. Àwọn ègún míì tí wọ́n á ní ẹlòmíì, ègún tó gbé sórí, ègún ìdílé ni. Bóyá bàbá wọn bí ìran kẹfà, bàbá yẹn dẹ̀ rí, òun ti wá yín ro sínú sàárè tó wà, ó ti lọ. Àwọn tí bàbá yẹn náà ṣèkà fún wọn ti lọ. Ẹ wọ̀rọ̀ àlejò ta ní ẹ̀gbọ́n Yínká Ayéfẹ́lẹ́ gbé wá yẹn. Ọlọ́run lọ́ba tó ń forí jiyàn, tọ́lọ́ba lòun ò forí jìn onítọ̀hún. Ẹ wá dúró èèyàn tó ti pa. Kò ń ṣe pé lòun jí owó èèyàn, ọ̀tọ̀ nígbà tó pé mo jí owó
Jí owó.
Ọkùnrin kan bẹ lẹ́kọ̀ọ́, wọ́n ń pè ní Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́, something similar òun náà sọ, ṣùgbọ́n kinní kan tó sọ tó múnú àwọn èèyàn dùn, ó ní kò sí gbogbo iṣẹ́ ìdọ̀tí téèyàn ń ṣe tó jẹ́ iṣẹ́ burúkú tóun ò ti ṣe rí. Lẹ́yìn tó dé láti ẹ̀wọ̀n ọdún 6 ló ń sọ yẹn o. Ó ní kò sí iṣẹ́ tó jẹ́ iṣẹ́ ìdọ̀tí, tó jẹ́ iṣẹ́ tó le tó le, iṣẹ́ burúkú tóun ò ti ṣe rí. Indirectly, tó ń sọ fún wa ni pé òun ti jalè rí, òun ti ṣe gbogbo nǹkan rí, but ó fi kinní kan wí ní heart ọkàn àwọn èèyàn. Ó ní ṣùgbọ́n òun ò gba ẹ̀mí ẹyọ kan báyìí rí. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn?
Àgbọ̀yé.
Ṣé ẹ̀pẹ́ tó bá jí owó ẹ̀ lérò pé owó ìsáni, owó yẹn ti lọ mọ́ orí àti fún ẹ. Ẹni tó bá jẹ́ pé mọ́tò ẹ̀ ló jágbà táìmù kan, ó lérò pé wẹ́ ìyẹn ti lọ, akúti gbàgbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n àwọn tó bá rántí pé Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ̀ tó bá lọ sọ pé ọ̀pá èèyàn àwọn rí, ṣe é pé yóò máa dùn wọ́n títí dọ̀la.
Dọ̀là, bẹ́ẹ̀.
Bó Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ̀ ṣe kinní yẹn débi pé ó lóun ò gba ẹ̀mí èèyàn rí, so ó fi kinní yẹn so àwọn èèyàn wà á rí nírìí ẹni tó ti ṣiṣẹ́ burúkú rí. But tẹ́ bá gbọ́rọ̀ tálejò yẹn sọ lóòótọ́, yóò ká yẹn láyà.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Kéèyàn ní obìnrin 78 àbí nǹkan ní kinní kan máa ń gbà bóyá lóṣù, èèyàn ẹ gbọ́dọ̀ pa èèyàn fún òrìṣà kan. Ah, wọ́n tún sọ débi pé tí wọ́n bá wà nù ẹ̀wọ̀n, bó wa ló ṣe ń ṣètò àwọn òrìṣà, ó ló ṣe láwọn ọmọọṣẹ́ òun tí ó lọ wá yẹn, tí ó lọ pa yẹn àti wọ́n gbọ́dọ̀ gbé fún un. Ṣé ẹ mọ̀? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ìjọba nìkan ló láǹfààní àti pé Ayéfẹ́lẹ́ pé ọkùnrin yẹn o, afẹ́fọ̀rọ̀ wa lẹ́nu wò.
Mo láì gbé tẹ fọ̀rọ̀ sí báyìí pé àwọn yẹn kò lẹ́tọ̀ọ́ láti ní pé àwọn fẹ́ rí màá yẹn.
Because bẹ́ẹ̀ bá rí tẹ́ kàn tẹ́ fẹ́ lù pa, ẹ̀yin tẹ́ fẹ́ lù pa gan, bóyá kò ṣẹ̀yìn kò pa èèyàn ti yín rí.
Alhaji, ẹ má bínú, ká máa wò bóyá máa yìí bí ó ti fi ṣẹ́ ilé ẹ̀, ọdún ti ta sí o.
Ètò ń ṣẹlẹ̀ gan nìyẹn. Àló sọ pé Àló tó sọ pé gbogbo owó tóun rí nídìí iṣẹ́ yẹn, òun kọ́lé mẹ́ta.
Ọdún ti ta sí báyìí o. Ó lóun kọ́lé mẹ́ta.
Ó ní gbogbo ẹ̀ lòun ti tà.
Gbogbo ẹ̀ ti ta.
Òun ti lọ kó fún.
Àwọn ọmọ aláìníyà eléyìí gan lásán, Alhaji, ó yẹ kó tọ́ọ̀chì wa.
Ṣùgbọ́n Ayéfẹ́lẹ́ ó làwọn ṣẹ̀ṣẹ̀ ṣó kò sọ pé yìí ó ṣẹ̀ṣẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ ẹ̀sìn lẹ́yìn sìn, ẹ̀sìn kan ní ti yìnyẹn náà.
Láì sọ pé tí ẹnì wá sọ, Ayéfẹ́lẹ́ fẹ́ fi jẹ́ kó kọ́ àwọn èèyàn lọ́gbọ́n ni pé pẹ̀lú gbogbo ayé tó gbé, pẹ̀lú gbogbo owó tó ní, pẹ̀lú ilé tó kọ́, ó padà ta náà.
Ó jẹ́ vanity upon vanity.
Vanity upon vanity. Ó lọ kó fáwọn ọmọ aláìníyàn látàrí pé láti rí ìdáríjì.
Ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run, kò fẹ́ máa wo pé n tó ń fowó yẹn ṣe rèé.
Bẹ́ẹ̀ni, torí tó kójọ tó wá sì ń súnmọ́, owó ẹ̀jẹ̀ náà sì ni.
Lóòótọ́, ẹ̀mí tó sùn ti pọ̀ bó síbẹ̀síbẹ̀. Anyway, ẹ já gbọ́ pẹ̀lú iléeṣẹ́ Kibla Time.
Tá a bá ti dé láti abala iléeṣẹ́ Kiblatain, a máa ṣojú òpó lẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ̀ láti bá wa dá sí ọ̀rọ̀ Ayéfẹ́lẹ́ àtàwọn oníṣẹ̀ṣe. Ojú wo lẹ fi wò ó? Apá ibo ló kọ sẹ́yìn lórí bí wọ́n ṣe láwọn oníṣẹ̀ṣe ń bínú sí Yínká Ayéfẹ́lẹ́, táyéfẹ́lẹ́ dẹ̀ dìfẹ́ndà rẹ̀ pé ètò lásán làwọn ṣe ń tà wọ́n o, wípé bọ́n ti máa ṣe nǹkan àwọn tí wọ́n bá ti ṣiṣẹ́ burúkú àbí tán ti wà burúkú àbí tí nǹkan burúkú ti ṣẹlẹ̀ sí rí tí orí wa kó wọn yọ, àwọn làwọn ń gbé wá sórí ètò Ọpẹ́yẹmí. Ẹ já gbọ́ polówó Kiblatain, ká ṣe ojú òpó lẹ̀ kẹ́yìn yẹn bá wa dá sí i. Ṣùgbọ́n kẹ́ má gbàgbé pé iléeṣẹ́ Kiblatain ni wọ́n ní ká sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Hajj lọ́dún 2025, ẹ̀yin aláàjì tuntun, alájà tuntun, Kiblatain wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkànbalẹ̀ o, lágbára Ọlọ́run, ìrìn àjò ìrọ̀rùn ló máa jẹ́. Àtẹ̀yin tẹ́ fẹ́ lọ sí umura December àbí umura tinú àwẹ̀, ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí bó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. Nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ̀yin tí ẹjọ́ olólùfẹ́ wa, a ti ṣe ojú òpó lẹ́ báyìí o, látàrí pé ọ̀rọ̀ tó bá jọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn òun náà la fi máa ń wò ó. Hello ma.
Hello. Ẹ káàárọ̀ o, ṣàlàáfíà lẹ wà?
Ìyá àwa boys, ìyá àwa ìwé.
Alájà, alájà ẹ.
Alájà Bùnmi.
Ẹ kú ilé, ṣe
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kújọ́ mẹ́ta.
Àwa ni àdúpẹ́.
Àwa ni.
Àdúpẹ́.
Ohun ayé bọ̀bọ̀ kọ́ mò ń gbọ́ yẹn.
Ah, ẹ mọ̀ pé ohun ayé bọ̀bọ̀ pé méjì.
Ah, I'm so happy to hear his voice.
Ẹ ṣeun mà.
Ah, Alhaji, more more blessing, Alhaji.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Àmín, àmín.
More more blessing, more more blessing.
Àmín mà. Àmín mà.
Kò ní sọ jùlọ Ọlọ́run ò ní báyìí ló jẹ́ nígbà kankan.
Àmín mà.
Ẹ̀ẹ́dẹ̀ ní rí dààmú lágbára Ọlọ́run.
Àmín.
Pẹ̀lú ògo lọ́dọ̀ ẹ̀ ní rí dààmú.
Àmín.
Òkè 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 báyìí lè máa máa lọ pẹ̀lú.
Àmín mà, àmín mà.
Ọlá láhàúlá wà láhùwàtà.
Ilà bẹ̀rẹ̀.
Ìlà bìlà ìlà ìlà. Inú mi dùn gan wà láì, inú mi dùn gan.
Ẹ ṣeun. Yes ma.
Inú mi dùn.
Ẹ ṣeun.
Mo ní ọ̀rọ̀ Yínká Ayéfẹ́lẹ́ tẹ̀ ń sọ. Kí ni ẹ̀bi tí Yínká Ayéfẹ́lẹ́ nínú ọ̀rọ̀ yẹn náà, ẹjọ́? Àbí kì í ṣe ti ẹni tó wá bá ní orí prógráàmù tí ó sọ àṣírí ẹ̀ fún ni ẹ̀ ń sọ nítorí
Òun náà ni, òun náà gangan náà ni ohun tá à ń sọ gangan ni.
Mo gbọ́ kinní yẹn díẹ̀ kí orú tó gbé mi lọ. Nígbà tí Yínká tẹ máa yẹn dẹ̀ sọ pé kí Yínká máa fi ojú òun hàn, pé torí pé kò tí ì yá tóun máa fi ojú òun hàn. Ó ní kò tí ì yá, ó ní kò tí ì tásìkò tóun máa fojú hàn.
Bẹ́ẹ̀ ni.
Because ṣé mọ̀ pé tábà ẹ̀yin presenter, tábà ti téèyàn bá bá yín, ó fúnra ẹ̀ ló lọ bá Yínká Ayéfẹ́lẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ló lọ tú àṣírí ara ẹ̀ fún Yínká Ayéfẹ́lẹ́. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ṣé mọ̀ pé èèyàn ti máa download ọ̀rọ̀ fún yín.
Kó tó di pé ẹ ṣẹ̀ṣẹ̀ máa wá gbé wá sórí ètò. Torí ẹ̀ bá dẹ̀ ní kẹgbẹ́ òun wá sórí afẹ́fẹ́ ni. Tí ó bá ní kẹgbẹ́ òun wá sórí afẹ́fẹ́, ẹ̀ ní gbé wá. Ó dàbí pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ wá sọ fún Yínká Ayéfẹ́lẹ́ pé kó má fi ojú òun hàn, kò tí ìyá tó máa fojú hàn. Ó dárúkọ rẹ̀, ó ní kò tí ìyá, ó ní kò tí ì tàsíkò, torí mo gbọ́ program, mo gbọ́ lórí YouTube. Because èmi ò wá mọ bàbá tó wá bẹ̀rẹ̀ sí bú Yínká Ayéfẹ́lẹ́ pọ́n ní Yínká náà ń ṣe oògùn owó, wípé afọ́fúngbẹ́mu ni, wípé kinní kan ni. Ó ga, àwọn èèyàn wá lágbára o. Èèyàn kan máa ń wọ́n làwọn àáfàá ṣéèkì yẹn máa ń dìde sọ̀rọ̀ nísìn. Ó ní tó yẹ pé wọ́n máa ń jáde lọ ṣe lecture àbọ̀ máa ń jáde lọ ṣe whatever ni, tí kì í ṣe pé fóònù, social media ti bà gbogbo nǹkan jẹ́, ń ṣe pé ẹ máa jókòó nu yàrá yín, ẹ máa gbé fóònù, ẹ máa ṣe gbogbo nǹkan tó wù yín lórí social media. Ó ní sì bá ṣe yẹn ni, ó ní ṣe ó yẹ kí gbogbo àwọn tó máa ń sọ jargon, sọ̀rọ̀ burúkú lórí social media, ṣé yẹ kó máa sọ ni? Because ọ̀rọ̀ yẹn ó touch mi nígbà tí mo gbọ́ kinní yẹn pé kí ló kọ Yínká Ayéfẹ́lẹ́ ń bẹ̀? Kò sí nǹkan tó kọ Yínká Ayéfẹ́lẹ́ nú ọ̀rọ̀ yìí náà. Ó interview ẹ̀ ni, gbogbo nǹkan tó dẹ̀ ń gbàgbé láti sọ, Yínká Ayéfẹ́lẹ́ dẹ̀ tún bí lórí program, ó ń bí léèrè lórí program. Ó máa gbàgbá dẹ̀ ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni bóun ṣe sọ ni. Ó ní èèyàn 72 bí nǹkan lòun ti pa. Ó ní ọkàn èèyàn òun máa ń jẹ́, ó ní èèyàn dùn. Yínká Ayéfẹ́lẹ́ gan sọ pé ó ti ń jẹ́ kẹ́rù máa bà wọn. Ó ló ń jẹ́ kẹ́rù máa bà wọn báyìí bóun ṣe ń gbọ́ nǹkan tó ń sọ. So why tó ṣe sọ pé òun àti ẹ̀jọ́ ń ṣe pé bóyá Yínká Ayéfẹ́lẹ́ náà jọ ń ṣe pé ó ń ṣoògùn owó tọ́láyé ẹ̀ orí ẹ̀ dàrú tọ́ ní kinní kan? I don't know, mi mọ àwọn èèyàn wa, mi mọ. Ẹ wo, Ọlọ́run kó ṣàṣàánú fún wa ni. Ọlọ́run kó ṣàánú fún wa.
Àmín.
Ọlọ́run kó ṣàánú wa.
Àmín.
Because mi mọ kéèyàn tún ṣe program dáràn. Ọmọ ẹ̀ kọ́ lọ bá ní kinní ẹ̀ kọ́ máa lọ. Òun ṣe kinní ò ṣe lọ sọ, òun náà ṣe lọ gbé rẹ̀ lọ bá ní kí lorúkọ ẹ̀ ní studio, kó jọ face to face, kó bẹ̀rẹ̀ sí bu. Ó ní ó yẹ kán gbé ni, ó yẹ kán gbé Yínká Ayéfẹ́lẹ́ ni. Kí ló fẹ́ gbé fún?
Ó láti ẹ̀ ń sọ pé tó bá tiẹ̀ jẹ mọ́ kán gbé yẹn, ìjọba nìkan ló máa béèrè fún kán gbé onítọ̀hún.
Àbí ló yẹ kán gbé ni. Ó gbọ́ program yẹn, Ọlọ́run kó ṣàánú wa.
Àmín mà.
Ẹ ṣeun mà.
Àmín mà.
Àdúrà wa gbà lágbára Ọlọ́run.
Àmín. Àmín. Àmín, ẹ ṣeun mà.
Ah, mo tọrọ fún Mohbad gan o, mo tọrọ fún gan. Mo kọjú sí Kaaba báyìí, mo sọ ni pé ìlérí Olúwa, ọmọ Joseph Alọba, lágbára Ọlọ́run, wọlọ́run wá wọlá Kaaba tí mo wà tí mo dojú kọ yìí, bá mi fún Mohbad àti bàbá ẹ̀ ní justice.
Àmín.
Ọlọ́run dẹ̀ máa ṣe, àti gbogbo àwa tá a follow Ọlọ́run ò ní jẹ́ ká fọmọ ṣe.
Àmín, àmín, àmín.
Lágbára Ọlọ́run, àwa náà ní tara wa ṣe tójú wa báyìí la máa fi rí justice.
Àmín o. Àmín.
Ọlọ́run aláhàúlà wà láàkúwàtà.
Ìlà bìlà.
Gbogbo ètò ní gbogbo orí ètò ni mo tọrọ fún o.
Àmín.
Tọrọ fún gbogbo yín pátá látòkè délẹ̀.
Àmín, àmín, àmín.
Ọlọ́run dẹ̀ ti gbàdúrà wa.
Àmín.
Inshallah.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan. Àwọn èèyàn ń gbọ́ program yìí gan, Alhaji. Àwọn èèyàn tí a ti expect wọ́n ń gbọ́ program yìí gan, wàláhì wọ́n ń gbọ́. Because nígbà tí mo tún dé, tí mo dé Mọ́kà, èèyàn kan bí mi pé ṣé ọmọ yín ló máa ń sọ pé ìyá bá ìyá àwọn boys. Bàbá àti ẹ̀ lérò pé wọ́n wà lórí ẹ̀, wọ́n wà lẹ́yìn.
Ìyá àwọn bọ́ìsì fúnra rẹ̀.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe. Ọlọ́run tó ti wà lẹ́yìn yín kò ní fi yín lẹ̀ láéláé.
Àmín mà. Àmín mà.
Agbára Ọlọ́run lálá haúlá wàlá kùwàtà.
Ìlà bìlà. Ẹ ṣe gan ni mà.
Ẹ ṣé.
Alájà Bùnmi, ẹ ṣeun mà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Gbé ogun mi, ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Yes sir, mo kí gbogbo ilé o, mo kí gbogbo àwọn fans wa o.
Àwa nìyẹn o.
Ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ kú làákàyè, Aláàjì.
Yes sir.
Ṣé ẹ rí mo kọ èèyàn wa, ẹni tí ayé ẹ bá ti dáa, tí òkú ẹ bá ń dán lọ́wọ́, àwa ènìyàn nílẹ̀ Nàìjíríà ni o, especially nílẹ̀ Yorùbá tí mo ti wá, ó dàbí pé a máa ń wá ṣubú wọn, a kì í fi bẹ́ẹ̀ fẹ́ràn wọn dénúdénú. Number one ni pé ṣé Ayéfẹ́lẹ́ ló pààyàn ni, àbí Ayéfẹ́lẹ́ àbó jẹ́ gẹ́gẹ́ bí ẹbí àbí ará Ayéfẹ́lẹ́? Ayéfẹ́lẹ́ is a presenter. Àwọn bẹ́ẹ̀ ni.
náà ṣe jẹ́ presenter tó jẹ́ pé gbogbo nǹkan tẹ́ bá rí, ẹ máa mú wá sétí ìgbọ́ wa ká lè kọ́ gbọ́n bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà ni Ayéfẹ́lẹ́ ṣe jẹ́ presenter. Kó tó dolórin rárá, Ayéfẹ́lẹ́ was a presenter. Ó máa ń present program ni. Tó ń gbà táyéfẹ́lẹ́ mu wá, tẹ́nìyẹn ṣe gbogbo àlàyé tó ṣe yẹn, mi ò mọ oríṣi tí àwọn oníṣẹ̀ṣe tó sọ pé àfi kí Ayéfẹ́lẹ́ kó mórí wá kán ge. Number one, Ayéfẹ́lẹ́ kọ́ ló fi allegation kàn wọ́n. Number two, tó bá sọ pé àwọn oníṣẹ̀ṣe wọ́n fi èèyàn ń bọ fáṣe nǹkan kan, kò ń ṣe gbogbo wọn, oníkálukú ló mọ bó ṣe ń ṣe ọ̀rọ̀ títí ẹ̀. Ṣé àwọn tá a pè ní pásítọ̀, ní olùṣọ́, ṣe bá ń rí gbogbo ẹ̀ ọ̀la ìbọ̀pọ̀lọpọ̀ ṣe ń rí èèyàn mọ́lẹ̀, tó ń rí èèyàn mọ́nú ṣọ́ọ̀ṣì, tó ń ṣe gbogbo ẹ̀ táṣìírí wọn ń tú. Àwọn ọ̀dà pásítọ̀ tó kù, wọn ti sọ pé kí pásítọ̀ yẹn kó mú orí wá kán ge. Nígbà tó mọ̀ pé ìyẹn ò mí pé gbogbo wọn ló ń ṣe bẹ́ẹ̀, la rí àwọn àfáà táwọn náà tá à ń borí èèyàn lọ́wọ́ wọn. Ṣé bí Muhammed ṣe rán wọn níṣẹ́ nìyẹn? Àwọn ló yà sọ́nà tiwọn. Tí bọ̀bọ́ yẹn bá sọ pé òun pa èèyàn báyẹn, òun fi gbé ìṣẹ̀ṣe tó nìyẹn, kó fi ilẹ̀ òṣèbóun ló mọ̀. Ìjọba nìkan ló lè pe bọ̀bọ́ yẹn pé kó wá gbogbo nǹkan tó ń ṣe fáyéfẹ́lẹ́ yẹn tó mí nígbà tó kàn fẹ́ kó fẹ́ ba ògùn ọmọ lọ́mọ jẹ́ ni. That is point number one. Point number two, sir, ṣé ní abẹ́ ọ̀run, kò sí ẹni tó bá ṣe nǹkan burúkú tí kò ní jẹ̀yẹ̀ kó tó lọ.
Okay.
Ẹ jẹ́ ká gbàgbé pé bóyá Bíbélì sọ pé ìgbà ìmọ̀lá ti fojú fòdà. Àwọn òtún lọ kábò mí nínú Báíbù òun tó tún sọ pé ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà.
Lájí ẹ̀ṣẹ̀.
Ṣé wọn ò tún níbẹ̀ kà ni? Ṣé wọn ò tún níbi tó ti sọ pé ó ní a ó bi ẹ̀ṣẹ̀ bàbá wò, a ó bi ẹ̀ṣẹ̀ ọmọ wò lára bàbá láti ìran kìíní títí dé
Báwo láàárọ̀ mọ́.
Ẹ̀ṣẹ̀ bàbá náà ni.
ìran ẹ̀yin náà wo gbogbo bó ṣe ń lọ.
A ó bẹ̀ ṣe bàbá wò.
Ẹ sà, ṣé ẹni kò dìgbà tí èèyàn bá fi idà pa èèyàn àbí ìbọn kan tó ló pààyàn? Ṣé ẹ rí irú ṣe wẹ̀ gbẹ̀gbẹ́ tẹ́ sọ pé kò pààyàn rí yẹn, orí ẹ̀ burú. Ṣé ẹ mọ iye èèyàn tó ti gbowó lọ́wọ́ ẹ̀ tó commit suicide ni? Ṣé ẹ mọ iye èèyàn tó ti fi nǹkan ṣe tó ẹ pé kíní yẹn? Mo rí èèyàn tí 419 lù ní jìbìtì rí tó dẹ̀ lọ hang ara ẹ̀.
Ah.
Tí múgùn yẹn dẹ̀ lọ hang ara ẹ̀ nígbà tó ti gba gbogbo nǹkan tó fi ní ayé ẹ̀ ṣe.
Bí ìgbà ẹ̀ tó dẹ̀ gbowó lẹ̀ náà ló pa nìyẹn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Exactly. Ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ níbí báyìí tí àwọn girama ń sọ, torí kíní yẹn mo èmi náà gbọ́ sí nígbà yẹn. Lọ para ẹ̀. Ṣèbí àwọn kan ló fọwọ́ pa. Ok, ẹ wá wo iye owó tí Amẹ́ríkà ń lọ tó lọ fi mú àwọn ọmọ wọn yẹn, tó fi mú wọn wá sí Amẹ́ríkà. Ibi tó máa kú sí, Amẹ́ríkà ò fún yàn lẹ́wọ̀n kékeré o, tó tiẹ̀ ti jẹ́ mọ́dúrà. Wọ́n lè fẹ́ lómi ní wọn ní 101 years, wọ́n lè fẹ́ lómi ní 90 something years, ibẹ̀ lọ́ máa kú sí. So ọ̀nà ẹ jẹ́ ká jáwọ́ níṣẹ́ ẹbí. Iṣẹ́ ẹbí níṣẹ́ ẹbí ń jẹ́. Bí Tinubu ṣe wà yẹn ń sẹ̀wọ̀, àwọn tí ebi ti pa síjọba ẹ̀ tó jẹ́ wọ́n ti kú, Tinubu ló pa wọ́n náà, because Bíbélì ní gbogbo ìwọ tó bá wà ní ipò lórí, ó ní ìmọ̀tẹ́lẹ̀ wọn Ọlọ́run ni ó lòun fi ẹ́ síbẹ̀ ìnáda kò fi tú ayé àwọn kan ṣe. So wá dé ipò kan, ó wá ní àwọn èèyàn lára, àwọn ènìyàn wá kú. Ṣé ẹ rò pé èpè oníjà wọn ni? Ẹ sọ gbogbo àwọn former governor, àwọn former senator, ẹ rò wo ìgbésí ayé wọn sí àti tọmọ wọn bó ṣe rí. Kò sí èèyàn tó máa di pa èèyàn, ìdá ò fìyà jẹ títí tó fi kú, ìdá ò fi oògùn ló bẹ, ó ti pààyàn náà nìyẹn. Aláàjì, mo mọ bọ̀bọ̀ kan ní London, ó ń bọ̀ ọ̀rẹ́ mi ṣiṣẹ́, ọ̀rẹ́ mi ní Camberwell ní ṣọ́ọ̀bù ẹ̀ wà, mechanic ni. So ṣàmọ̀ téèyàn bá dé tí ò bá tí ì níwèé, á ṣáà máa wá àwọn kankan ṣe tá a bóyá kó máa bá Nàìjíríà ṣiṣẹ́ àbí kó máa ṣàfọ̀gbọ́n ṣiṣẹ́. So ọ̀rẹ́ mi yẹn mechanic ni, mi ò ní dárúkọ ẹ̀ tó ló popular gan. Ó wá ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Bòbòbò yẹn ó look haggard, tẹ́ bá rójú ẹ̀, ẹ̀ mọ̀ pé jẹ́ wà lójú ẹ̀. Ọjọ́ kan ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ẹ ló jẹ́ fẹ́ sọ̀rọ̀ yìí o. So wọ́n máa ń pè wá ẹ̀gbọ́n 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 ẹ̀gbọ́n, tá a bá ń lọ party, ó máa ń tẹ̀lé wa, máa ń ṣe gbogbo ẹ̀. Ọjọ́ kan èmi àti ẹ̀ wá jòkó, àwa ń sọ̀rọ̀. Ah, ó ní ẹ̀gbọ́n, ó ní tóun bá wo ìgbésí ayé tó ń gbé, ó ní òun máa ń regret. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní ògbólógbò lè lòun lẹ́kọ̀ọ́. Ó lóun ní dánfó bíi 20 something. Ó ní ìyá òun ló dẹ̀ ń ṣoògùn fóun. Ó ní òun láwọn ọmọọṣẹ́ rẹpẹtẹ, ó ní òun bí ọmọ ẹyọ kan. Ó ní sọ, ó ní ìgbà tí ìyá òun yẹn wá kú, ó ní òun mọ̀ pé kò òun lágbára bíi ti tẹ́lẹ̀ mọ́, òun mọ̀ pé ìyá yẹn ló ń sá gbogbo eré fóun. Ó ní bó ṣe mú òun nìyẹn. Ó ní ẹ̀gbọ́n, ó ní ṣe mo mọ̀ pé gbogbo 21 mọ́tò dáńfò yẹn, ó nílé alásídẹ́ǹtì, eléyìí tí ò lásídẹ́ǹtì wọ́n á dà lọ. Ó ní gbogbo ẹ̀ ló bàjẹ́. Ó ní wá wò pé eléyìí tí wọ́n á fi mú òun tóun ò réèyàn tó máa máa sọ́pọ́ọ̀tì pẹ̀lú agbára mọ́. Ó ní bò ṣáà ṣe ta mọ́tò ẹ̀yọ̀ kan tó kù sọ́wọ́n nìyẹn tó fi ṣe visa wá sílùú òyìnbó. Ó ní ẹ̀gbọ́n, mo ní ẹ̀, ó ní ìjẹ́ mo mọ nǹkan tó jẹ́ kínú mi kínú òun dùn. Mo ní kíni? Ó ní ọmọ ẹyọ kan tó ń bí yẹn, ó ní òun ò fi owó ẹ̀jẹ̀ tọ́ mọ́. Ó ní iṣẹ́ tó ń ṣe ń bíbà yín sìn lòun fi ń send owó sílé tó fi sanwó school ṣe gbogbo ẹ̀. Ó ní yẹn ń tù ú lára. Ṣé Wo adúrú èèyàn tẹ́ni mo màá wá máa wò ó, mi ìfẹ́ dá orúkọ ẹ̀, tí bá dá orúkọ ẹ̀ gbogbo London máa tax. Màá wá máa wọ àwọn ọ̀rẹ́ mi tó máa ń gbọ́ sí wá tí mo sọ, màá wá máa wò pé ìwọ Ọlọ́run, èèyàn tó lè sọ pé òun ti ń jalè 5 iye ọdún tó ń dẹ̀ ní odidi 27 down four. Ẹ wo yìí, tẹ bá ti láwọn tó ń pààyàn, tẹ bá mọ̀ yàn ó wò dáadáa, ẹ máa mọ̀ wọ́n máa look at guy. So aláàjì, kò dìgbà téèyàn bá gbébọn sọ́wọ́ èèyàn o, èèyàn tó ń ta cocaine, mò ń ta cocaine ń sìn, àwọn ọmọ èèyàn kan fowó rà, wọ́n dẹ̀ mú, wọ́n dẹ̀ ń ya wèrè, wọ́n dẹ̀ ń kú. Ṣé wàá sọ pé èmi kọ́ ló pa wọ́n? Ṣé bẹ́ẹ̀ mi ló ta nǹkan tó pa wọ́n fún wọn?
Ọ̀rọ̀ mi tún ní Jagun tó ń sọ yìí.
Èmi ló ta fún wọn. Ṣóyè yín, ìgbà tí mo wà lọ́dọ̀ mo mọ àwọn ọ̀rẹ́ tó mẹ́rin máa sọ pé àfẹ́ bẹ́ẹ̀ ó yá fowó sí ìta. Mo wá ronú ara mi pé tí n bá fowó sí kíní lóòótọ́, èló ni bí i £5,000 tí gbogbo kíní èmi kọ́ ló fẹ́ lọ gbé. Tí wọ́n bá lọ tán, tí a máa ń wá sọ pé wọ́n ti lọ sóko, tó bá lọ sóko tó lọ gbé ṣọ́ bóyá Pẹ̀lú ní díẹ̀ àbí nǹkan tó gbé wọlé. Omi yẹn ó lè di bóyá bíi £25,000 or £30,000 fún mi. Bó àwọn ọjọ́ ọ̀la tí n bá rí tọ́mọ̀ mi bá mú ìrònú ẹ̀ ló máa pa mí. Torí ẹ̀rí ọkọ̀ á máa jẹ́ mi pé mo máa ti ta kíní ìfúnyàn rí. So mi ò sọ pé anybody mọ́, ṣùgbọ́n gbogbo nǹkan ẹ jẹ́ ká wá owó mọ níwọ̀n. Ṣé wọ́n ẹgbẹ̀gbẹ́ bá ẹ mú yẹyẹ mi láti tọwọ́.
Ọ̀rọ̀ ńlá ni Jagun tó ń sọ ní gbogbo mi sọ yìí.
Iṣẹ́ Ayéfẹ́lẹ́ ò ṣe anybody. Ayéfẹ́lẹ́ ò ṣe ẹnìkọ̀ọ̀kan. Presenter ni tó bá nídìí ẹni yẹn kí gọ́ọ̀mẹ̀ntì lọ mú. Títí mo dẹ̀ mọ̀ dájú pé àwọn gọ́ọ̀mẹ̀ntì gan ló ń ṣiṣẹ́ fún jù. Gbogbo àwọn tẹ́ rí wọ̀nyẹn, gọ́ọ̀mẹ̀ntì náà ń ṣiṣẹ́ fún jù. Ṣèbí mo bọ́ yẹn mẹ́ńsọ̀n ẹ̀, ó náà ń ṣiṣẹ́ fún olóṣèlú. So kí lè wá sọ fún mi? Ẹ wo kíní tó mú níjọ́sí, kí ló orúkọ ẹ̀ tó ń pe wèrè ní wèrè. Ìgbà tó náà bẹ̀rẹ̀ sí ń kà ẹ̀ láwọn tó ń kà ni. Sọ aláṣẹ jẹ́ kéèyàn mi wọlé.
Ẹ ṣeun sá.
Ẹ ṣeun gbogbo mi, ẹ ṣeun gbogbo mi.
Yes, sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbáyàmú.
A ṣì wà ní orí ètò gẹ́gẹ́ bí a ṣe ń bá lọ. Nọ́mbà tó parí pẹ̀lú ẹ má pè nọ́mbà tó parí pẹ̀lú 659 yẹn, ẹ má pè. Eléyìí tó parí pẹ̀lú 659 yẹn, ẹ má pè. Èyí tẹ́ ń pè nọ́mbà yẹn. Ẹ káàbọ̀ sórí ètò ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹnjìnìà Akínọlá.
Aláàjì Akínọlá, mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín, àwọn ẹ ṣeun sà. Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ lè kú ètò náà.
Àwa nìyẹn.
Ẹ kú àfọmọ ènìyàn ṣe.
Ẹ káàbọ̀ sá.
Ìtẹ̀síwájú Aláàjì ayé bàbá.
Akin sá o.
Jálàbí àlẹ́wà.
Àdúpẹ́ fọlọ́, oore ọ̀fẹ́ ni o.
Ẹ tún káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣeun sá.
Àwọn èèyàn ti ń kí yín, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun sá.
Àdúpẹ́ lọ́wọ́ Aláàjì.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìyàwó àbúlẹ̀ ìṣòwò ń kọ́ bẹ̀.
Àdúpẹ́, wọ́n wà.
Dáadáa lẹ́nu ọ̀dí wà.
Tó ọ̀rọ̀ rẹ o.
Aláàjì.
Yes, sir.
Ọ̀rọ̀ nípa Yínká ló bàbá tí Yínká Ayéfẹ́lẹ́ ti ọ̀rọ̀ wá lẹ́nu wò.
Bẹ́ẹ̀ni.
Interview yẹn bó ṣe di ohun tí àwọn oníṣẹ́ ń ṣe tó bẹ́ẹ̀ ti gba ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbà. Ṣé kò le tó bọ́n ṣe ń fà á, bọ́n ṣe ń lọ lọ́rùn? Ọ̀rọ̀ yìí kò le tó bẹ́ẹ̀ rárá, le tó bẹ́ẹ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí Gbógunmi sọ? Mo fẹ́ mú ọ̀rọ̀ méjì kan jáde níbẹ̀, ṣùgbọ́n ẹ̀gbọ́n mi Gbógunmi ti mẹ́nu bà á. Ìṣẹ̀ṣe àwọn náà kọ́kọ́ gba ṣọ́ọ̀ṣì lọ́wọ́ mi ní lẹ́yìn tí mo mọ̀nà ṣọ́ọ̀ṣì pọ̀ gangan. Aláàjì, bí mo ṣe bá ń sọ̀rọ̀ yìí, Muslim ni mí. Aláàjì ni bàbá mi. First son dádì mi, Champion ni. Ó lọ sí Saudi, ó ti di Samuel báyìí sìn. CAC pastor ní Èkó ni. Wọ́n á gé yẹn kúrú bẹ́ẹ̀. Ìgbà tí mo padà sí ṣọ́ọ̀ṣì, ó wá di ohun tó jẹ́ pé mo ti wá ń lọ ṣọ́ọ̀ṣì, mo ti wà nínú Christian yẹn. Muyideen lórúkọ mi ò, Muyideen ní orúkọ mi. Tó dẹ̀ jẹ́ pé Muyideen ṣe é àbíẹ̀ nínú gbogbo dọ́kúmẹ̀ntì mi pátápátá. Kẹ́rí gbà tí mo wá sọ̀gá ara mi padà sínú Christian Baptist Church ni mò ń lọ. Baptist Church ni mò ń lọ. Dépò bíi pé mo rìn jìnlẹ̀ kankan sínú Baptist Church tó jẹ́ pé mo ní òye, mo parí Bible from Genesis to Revelation. Youth leader ni mí ní First Baptist Church Òkè Ìdìbò ní Abẹ́òkúta. Mi ìdẹ̀sí rí program tá a fẹ́ ṣe. Ṣé kò convention ni mo fẹ́ lọ fún ni? Nínú youth yẹn ni mo wà títí mo fi padà di MMU member. Títí mo dẹ̀ fi dé Àbújá lẹ́nu yìí, mo sì ráyè program yẹn. Kọ́ tí nǹkan kan tí mo fẹ́ fàyọ ni wípé kí nìdí tí mo tún fi nígbà tí mo ti wà nínú pé mo ń lọ sí ṣọ́ọ̀ṣì tó ti lé ní ọdún 11 gbáko, jẹ́ bìlí pé mo tún drop ṣọ́ọ̀ṣì fún oṣù bíi 3 mi lọ sí ṣọ́ọ̀ṣì mọ́. Kí nìkan tó fà á? Tí n bá lọ sílé, dádì mi máa fún mi ní ọṣẹ. Dádì mi á ní pé kí n lọ wẹ̀. Àwọn ẹ̀gbọ́n mi ti gba tiwọn, àwọn àbúrò mi ti gba tiwọn, kó bá lè dáa fún mi. Màá dé lójú ẹ̀ ní máa sọ fún yín pé Ọlọ́run tí mò ń sìn ó ti kọjá gbogbo eléyìí. Tí mo bá ó wá tó nǹkan bí ẹlẹ́ẹ̀kẹrin tí mo ṣe kìíní yẹn, bí mo ṣe dàgbà tó, mo ṣe délé lọ́dún yẹn,
Ẹ máa gbọ́ nǹkan tó sọ yẹn, ẹ máa gbọ́ nǹkan tó sọ yẹn. Ayé gbẹ̀ngbẹ̀, ṣé ẹ̀ ń gbọ́rọ̀ wọn?
bí mo ṣe délé ní ọdún yẹn báyìí, bí dádì mi ṣé ń gbọ́rọ̀ mi,
À ń gbọ́, à ń gbọ́.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ ní kánmọ́nkóbó, à ń gbọ́.
ẹ̀ ń gbọ́rọ̀ mi. Bí mo ṣe mo ti ń ṣe kíní ẹ̀ fún dádì mi, ó ṣe tẹ́lẹ̀ kẹrin báyìí tí mo délé ní ọjọ́ ẹ̀ báyìí, nítorí mi ní sọ fún ọ pé mo ń bọ̀ sílé, màá kàn ra gbogbo nǹkan tí mo fẹ́ fún wọn, provision wọn, tìyá mi àti ti dádì mi àti tìyàwó kejì dádì mi yẹn. Bá ti délé báyìí. Ní ọ̀sán ẹni àti kò rí òru bẹ́ẹ̀ ni ti tiẹ̀ rí. Tó bí mo ṣe délé báyìí náà bá ní kí wọ́n gbà ó, wọ́n ṣe mú kíní ẹ̀ fún mi báyìí, mo ní alágbèéní ọ̀jẹ̀.
Torí nẹ́tíwọ̀kì yẹn, ìbánikẹ́ ṣí pápápá kó má jẹ́ pé tẹ́ fẹ́ sọ gan àní pápá gbọ́.
Dádì, Aláàjì ṣe nǹkan ni.
Yes sir. Bẹ́ẹ̀ ni.
Bí dádì mi ṣe fún mi ní kíní ẹ̀ báyìí pé kí n lọ wẹ̀.
Ẹ ìbánikẹ́ lọ sórí point.
Mo ṣe ní Ọlọ́run tí mo ń tètè kọjá dé báyìí. Bí dádì mi ṣe là mí gbàdú nìyẹn.
Engineer, engineer, engineer.
Ó tó nǹkan bíi 4 hours lọ fún wọn síbẹ̀. Òun náà mo fẹ́ gé, òun náà mo fẹ́ gé, òun náà mo fẹ́ gé, òun náà mo fẹ́ gé.
Ok, torí nẹ́tíwọ̀kì yẹn kó má jẹ́ pọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ gan àní gbọ́.
Bẹ́ẹ̀ni,
À ń gbádùn yín sà.
mo débẹ̀ lóòótọ́ tí mo bá wọn. Mo bá wọn wòlíì, mo bá wọn pásítọ̀ tó ń lo suit, tó ń lo tie. Mo bá wọn lóríṣiríṣi, gbogbo wọn jẹ́ 19. Tẹ́ ẹ bá rí kó sábọ̀ sàn gbé wa. Gbogbo nǹkan tí mo bá nílẹ̀ tó wá kó lọ́dọ̀ àwọn àgbààgbà yẹn, lọ́dọ̀ àwọn ògbóni. Gbogbo nǹkan tó wá kó, ẹran, ẹyẹ tó fi ṣe gbogbo ẹ̀ pẹ̀lú orí àzán. Àwọn pásítọ̀ ṣọ́ọ̀ṣì gangan. Ní dádì mi wá sọ fáwọn àgbààgbà pé mò ń rí báwọn bọ̀ o, àwọn ọmọ àwọn jẹ́ ẹ̀jẹ̀ ni ó wá wọn wá sí ibàyí. Bí dádì mi ṣe fà mí lọ́rùn ọwọ́ nìyẹn pé àwọn ní kí wọ́n wo àwọn pásítọ̀ tí à ń kúnlẹ̀ fún pé kí wọ́n gbàdúrà fún wa. Wípé àwọn àgbààgbà báyìí lọ́ máa wá ń sábà. Ṣùgbọ́n kí n wo gbogbo nǹkan tó ń ṣe sínú gbá yìí tó fẹ́ lọ rẹ̀ sínú ṣọ́ọ̀ṣì. Wípé ẹran gbó, ẹyẹ igbó ní gbogbo nǹkan táwọn fi ṣe gbogbo nǹkan yìí. Wípé ewé ń bẹ, egbò ń bẹ. Ṣé bí wọ́n gan ṣọ́bó lọ kọ́fà àbò lọ kọ́fà, ó ṣáà lọ kọ́fà. Ṣé ọ̀pá èèyàn níbẹ̀ rí? Mo náà ọ̀pá èèyàn níbẹ̀ rí. Wípé àwọn èèyàn tá à lọ tẹríba fún, wípé àwọn pásítọ̀ yẹn, àwọn àfá yẹn, wípé àwọn èèyàn báyìí náà lọ́ wá ń sábà, ṣùgbọ́n kò ń ṣe pé èèyàn náà ń pa. Ibi tí mo wá ń lọ nìyí o. Ṣé rí tí gbogbo àwọn babaláwo tó ń jáde yẹn, tó bá fẹ́ ṣe eré, wọ́n sunkún sí ọ̀rùn ìjọba. Kí ìjọba kó fi ọlọ́pàá kó fi gbé ẹni tí ẹ̀gbọ́n Yínká Ayéfẹ́lẹ́ tó ń dájú yẹn tí wọ́n gbé jáde gangan kó wá sọ̀rọ̀. Nítorí mi gan, mo wọ́ọ̀ṣì program yẹn, interview yẹn tí Yínká yẹn tó yẹ jẹ́ sí Yínká Ayéfẹ́lẹ́. Tó ṣe wọ̀ wọ́n yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ọwọ́ iṣẹ́ ọwọ́ wọn ò mọ́. Wọ́n ń ṣiṣẹ́ fún àwọn olóṣèlú tó dẹ̀ jẹ́ wípé kíákíá kó bá lè dáhùn. Èèyàn obìnrin náà dẹ̀ ń lò jù, ẹ má jà parọ́ fúnra wa.
Ok.
Ǹjẹ́ ìbílẹ̀ pé bí ìyà ṣe ń jẹ ọ̀pọ̀lọpọ̀ nílùú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí? Ṣé pẹ́sidẹ̀ntì máa nípa àwọn ọmọ ni? Ṣé bí àwọn bàbá, ṣé bí àwọn àgbààgbà kan wà tó ń gbọ̀ wọ́n nímọ̀ràn? Àwọn àgbààgbà kan dẹ̀ wà tí pẹ́sidẹ̀ntì lọ́ba.
Bẹ́ẹ̀ni.
Kí gbogbo nǹkan ìkọ́ lè máa lọ bó ṣe ń lọ fún pẹ́sidẹ̀ntì. Wọ́n sì ń padà lo èèyàn náà ni. Àwọn babaláwo kan ló wà níbẹ̀. Jíjáde tó jáde yẹn, wọn ò rí jáde yẹn jáde. Tó bá ṣe tán, wọ́n sunkún sí ọ̀run gọ́ọ̀mẹ̀ntì. Nítorí bàbá yìí náà tún mẹ́nu bà ọ̀rọ̀ wípé sókè nílùú Ìbàdàn. Yínká Ayéfẹ́lẹ́ dẹ̀ ni pé kó má sọ̀rọ̀ lọ síbẹ̀ rárá rárá. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní sókà, ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì wà nínú ẹ̀ náà. Ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì ó wà nínú ẹ̀. Ẹ má jà mọ́pò lọ́lé olóró. Gbogbo nǹkan tá à ń sọ, Aláàjì, ni wípé oníṣẹ̀ṣe ló ń ba oníṣẹ̀ṣe jẹ́, pásítọ̀ ló dé pa pásítọ̀ jẹ́. Ẹ̀yìn ìmáàmù, ẹ̀yìn àfáà ló ń ba àfáà jẹ́, ìmáàmù ló ń ba ìmáàmù jẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn tó ń ṣe sin Ọlọ́run yóò dòdò ó wà ó, kò ṣe pé kò sí. Àwọn babaláwo wà. Ṣẹgbọ́n, babaláwo wà láti ọjọ́ tí mo ti àní mo ti mọ dádì mi tí mo ti gbọ́jú. Mo máa ń sọ fún dádì mi pé ìjọ pààyàn rí. Dádì mi dẹ̀ ni pé tó bá kù ìṣẹ́jú kan kóun fi ṣerú ẹ̀, ó bẹ́tà kóun kú kó máa bá títí òun lọ. Nítorí òun fẹ́ kí ègún kó wà lórí àwọn ọmọ tóun fi kalẹ̀. Ṣùgbọ́n ewé bẹ gbòógẹ, ẹyẹ dẹ̀ ń bẹ, àwọn ẹranko ẹ̀dẹ̀ ń bẹ tẹ́ ń wò yẹn. Mo ti débi tó ti lo odidi ráàmù rí tó fi ṣe ìràpadà fún ọmọ ẹ̀dá dámọ̀ tó lè gbé igbá sí ẹ̀yìn ráàmù funfun. Ìjì tó jà níbẹ̀ àlàjì, tó bá jẹ́ pé ìjì yẹn gbé mi ní ọjọ́ yẹn, wọn ò lè rí mi mọ́ láyé. Ráàmù yẹn àti igbá yẹn ó pòórá. Ọmọ ẹ̀dá dámọ̀ ẹ̀dẹ̀ ní ìwòsàn. Ṣẹ́gbọ́n, òdodo ni mo sọ fún yín.
Àgbọ́yé.
Ẹ ṣé gan ni, ẹnjìníà.
Ìyẹn ṣẹlẹ̀ ní ojú mi gangan. Tó ọ̀rọ̀ ṣe rí nìyẹn, máa tètò lọ.
Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé gan.
Rárá.
Ẹ ṣé gan ni sir.
Kò jẹ̀bi. Ẹ ṣeun.
Yes, sir. Ah. Hello ma.
Ẹ lọ́la jì.
Yèyé ọ̀kìn.
Àwa ni sálàáfíà lẹ́wà.
Ẹ káàbọ̀ sórí ètò, mọ́mì.
Adúpẹ́.
Ẹ ṣé, mo kí gbogbo ilé o.
Ìgbélé ń kí yín o.
Mo kí Ájí Máìtì.
Ẹ káàbọ̀ mà.
Kí àwọn gbogbo àwọn tó wà ní behind the camera. Mo kí everybody.
Yes ma.
Àjí gbangba.
Yes ma.
Ẹ ṣé o.
Ẹ ṣeun ma.
Jídé Babs Sálà, mo kí yín Adùkẹ́ Olóhùn yọ.
Gbogbo yẹn kí ma. Yes
Ẹ ẹnjìníà ti gba gbogbo táìmù mi, so ẹ jẹ́ kí n ṣe briefly. Aláàjì mo kẹ́yìn náà, ẹ ṣé. Ṣé rí nǹkan tẹ́ gbé wá fún wa? Ẹ wọ́n ò lè kú, a lè rí Ayéfẹ́lẹ́ blame. Ṣe understand? Iṣẹ́ Ayéfẹ́lẹ́ ló ń ṣe. Nǹkan tó dẹ̀ ṣe kò wrong. Ṣe mọ̀? But my fear ni pé tí àwọn èèyàn bá ṣèkà tán, tó bá ṣe ìkà tán, wọ́n wá láwọn born again. Tó bá ṣe ìkà tán, wọ́n á ní àwọn Christian. Ṣe understand? I'm a Christian o. Mi ì ta ẹni yẹn nu o. But irú èmi báyìí o, lémi ni o, opinion tèmi. Tí ẹnu ẹni yẹn bá dá church sílẹ̀ wà láìka mi ní borí mi síbẹ̀. Aláàjì, ẹ gbọ́ gbogbo, ẹ gbọ́ program yẹn ṣá. Ẹ gbọ́ bọ́n ṣe ń jẹ àwọn èèyàn, ẹ gbọ́ páàtì tó sọ pé dòjì nínú àwọn èèyàn jíjẹ èèyàn.
Ah, ọ̀rọ̀ náà lágbára. Ọ̀rọ̀ náà lágbára.
Ah! Ah! Ṣé ẹ Aláàjì, mo sọ fún yín, mo ní ṣé àwa tá a wà lórí program yìí, àyànfẹ́ Ọlọ́run ni wá. Ọlọ́run dẹ̀ fi kọ̀ọ̀kan ó wá sí gbogbo program yìí ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ala ní gift. Aláàjì, kí ni mo sọ fún yín? Mo ní gbogbo àwọn politician wa pátá wọn ń jẹ èèyàn. Ẹ lọ gbọ́ program yẹn dáadáa. Mo ní gbogbo wọn náà ń jẹ ènìyàn. Ẹ kàn rí pé èèyàn sọnù, ẹ rí wọn mọ́. Ṣé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, èèyàn mẹ́ta ló ti disappear ní Ìbàdàn láti fi 2 weeks tán tí wọ́n á sì tán rí. Ẹjọ́ bọ́ná rá sí. Bíi 10 years ago, ẹni tá a jọ ń ṣiṣẹ́ ní school, wọ́n kàn ṣàdédé pé ni Afeez, wọn ò rá ẹ̀gbọ́n ẹ̀ mọ́. Títí dé yìí, wọn ò rí ẹ̀gbọ́n ẹ̀ títí dì sí. Ẹjọ́ bọ́ná sá sí. Gbogbo àwọn ọmọ tó pa ní EndSARS, ibo náà gbòkú wọn sí? Mo sọ fún yín, àwọn politician wa, bàbá ilé ìṣù ni wọn. Ẹ̀ẹ́dẹ̀ lè máa ta ẹ̀jẹ̀ ẹ̀yàn sílẹ̀ kẹ́ wá sọ pé kí ló yẹ kó tòrò. Alájì wà láìkàlà ìsúnmọ́bìlà, ẹ̀ bá lọ sókè Àràfà, kẹ lọ sí Jerusalem, kẹ lọ pray, àdúrà àwọn ò lè gbà, kò ń ṣèpè. Nígbà tí bá ń ta ẹ̀jẹ̀ àwọn innocent people sílẹ̀, Ẹ wá lè fẹ́ máa gbàdúrà tádùá yẹn máa gbà kó lè gbà. Báyìí ṣe up to today, ẹ gbọ́ ṣe kún ọmọ yẹn bí ẹni kún ẹran. Ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ, ẹ gbọ́ pátítọ̀ kú dùdù nínú ẹran yẹn bó lè ṣe jẹ́ nìyẹn.
Pásítọ̀
Àwọn tó dẹ̀, àwọn tí ò dẹ̀ jẹ́, wọ́n lọ ń gba ẹ̀mí bébì láti fi rọ́pò ẹ̀mí tiwọn kọ́ Kẹ́mi wọn kó lè gùn bọ́tà wọ́n ti gbàgbé pé tọ́lọ́ bá rẹ́dì fún wọn. Ẹ̀mí yẹn kò ó máa within one second ló máa gbẹ̀mí yẹn lọ́wọ́ wọn. Ṣé ti rí nǹkan tó ń ṣe fún wa nílùú Aláàjì? Ṣé ti rí nǹkan tó ń ṣe fún wa? Àwọn àdè máa lùzà, máa báǹdì, àwọn tó máa lọ sí mọ́ṣáláṣí wà bẹ́ẹ̀, àwọn tó máa kẹtẹ̀ síbí wà bẹ́ẹ̀, pé kí ìlú lè dá. Ẹ wá atrocity tó ń ṣe. Ṣé irú èèyàn báyìí ló máa dá church sílẹ̀ tó máa torí bọ̀ wà láì tàlẹ̀ tó bá yẹ kó wọn nìkan lókun Nàìjíríà? I will not go to church. I be worshiping my own. Wọ́n bá ṣe kàtọ̀, wọ́n wá láwọn di Christian. Tó bá ṣe kàtọ̀, wọ́n lọ gbé tẹ̀síbí tó gùn láti ibà ilé Mẹ́kà, wọ́n láwọn àáfà. Kódà tó bá yẹ pé ìjọba ni, tó bá jẹ́ pé ìlú yìí ni, ó fún wa confess wà láìkalẹ̀ kó tó kúrò ní station yẹn, wọ́n máa gbé. Wọ́n ṣá lófin lófin ọ̀dọ́ wọn. Ẹni ẹsẹ̀ sọ pé ó ti serve sentence ẹ̀, ó ti serve ẹ̀, but ẹ wá dúró àwọn èèyàn tó ti pa, ẹ wọ adúrò obìnrin. Obìnrin máa wá rógo o, torí àwọn ṣe ń gbàdúrà káwọn àwọn òbí kọ́ máa kìlọ̀ fáwọn ọmọ obìnrin. Ẹ wọ àwọn olóṣèlú bó ṣe pọ̀ tó, àwọn kìnìún yìí ló dẹ̀ ń lò wọ́n, àwọn olóṣèlú ló ń lo gbogbo wọn. Wọ́n bá ti kọ́ gbá wọn lára, wọ́n ti lọ kó nǹkan tó wà lára wọn. Ẹ wá dúró obìnrin, ẹ wá dúró obìnrin tó lóun ti pa sí di òrìṣà ẹ̀. Aláàjì, mi lè wò tán, mi lè wò tán bí tára gbé ti ń ta mí pé rúurú wo la ibo la ti já sí yìí. So ẹ má blame àwọn oníṣẹ̀ṣe, ẹ má blame Ayéfẹ́lẹ́. Àwọn oníṣẹ̀ṣe yẹn gan kó yẹ ara wọn gan, àwọn ara wọn gan kó lọ́ ṣòwò fún wọn ni. Àwọn òsì gbé ká láti máa ṣòwò fún ọjọ́ ní kó máa lọ gírí èèyàn wá. Mo sọ fún yín platform yìí pé orí màálù ó wọ́n ju orí èèyàn lọ ní Nàìjíríà. Wọ́n á ta orí èèyàn ní 5,000, wọ́n á ta orí màálù ní 50,000. Ẹ irú gbogbo ni iṣẹ́ ní àti ẹ̀dá kan yìí o. Mo sọ fún mi kí wọ́n ṣẹ̀dí láti ilé ní wọ́n ṣe fún lọ́nà Èkó síbàdàn. Ọlọ́run ló yọ, ọlọ́pàá ni ó lọ ṣe wedding ni. Ọ̀pọ̀lọpọ̀ id tọ́mátọ́lámúdání òun ló yọ máa nìyẹn. Gbogbo àwọn tó wà níbẹ̀, wọ́n dá wọn lọ́nà, wọ́n làwọn kọ́ lọ làwọn rí pé táyà wọn ti gbé nǹkan sọ̀rọ̀ táyà bẹ́. Gbogbo àwọn tó wọ́n bọ̀ wọn lọ́nà tó bẹ̀rẹ̀ sí ní yìnbọn, tó bẹ̀rẹ̀ sí ní pàwọn èèyàn. Ṣé ìlú nìyẹn? Ṣé bá ṣe máa continue nìyẹn? Ìgbà tó yẹ pé èèyàn lọ́wọ́ ẹ̀jẹ̀ náà fi ń wẹ̀. So ẹ̀kọ́ má blame Ayéfẹ́lẹ́. Àwọn oníṣẹ̀ṣe tó ń ṣe ìbàjẹ́ náà ní káwọn náà lọ pe ara àwọn jọ, kíjọba kó dẹ̀ ṣe what is needful sílùú yẹn, because atrocity tó ń ṣe nílùú yẹn is too much. Tìbílẹ̀ ìtàrí là ń sọ yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nílé nílé ni èèyàn ti miss nìbàdàn, èèyàn ti miss ní gbogbo mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà. Wọ́n lè fi wọ́n ṣe ritual ni. So bọ́lá fẹ́ báyé lọ. Ṣé mo pé gbà tẹ sọ yìí pé wọ́n fún yín ní kinní nínú ní kinní kẹwàá sí rédíò, ẹ rí pé mi sọ̀rọ̀, èmi kàn pray ni, mo ń pray ni, because ìlú yẹn, wọ́n ní when you see something, you say something. You know that when you see something, you don't say it o. Jẹ́ kí n fi platform lẹ̀ ẹ máa.
Ẹ ṣeun mà.
Ẹ ṣeun mọ́mì yèyé ọ̀kìn wa. A kí mọ́mì wa Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi káàbọ̀, yèyé mòfin QH Radio yànyàn. A kí mọ́mì pé wọ́n káàbọ̀. Ẹ dẹ̀ kú ọjọ́ ìbí tẹ́ ẹ ṣe tán láìpẹ́ yìí. Ẹ kú ọjọ́ ìbí tí.
Òótọ́ mọ̀ tí wọ́n sọ́jọ́ ìbí, ẹ kú ọjọ́ ìbí o. Ẹ ní sọ́jọ́ ìbí lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, àmín, àmín.
ọ̀pọ̀lọpọ̀ lórílẹ̀ ìpẹ̀lẹ́ máa ṣe mà.
A ṣì wà lórí ètò. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, mo sọ fún yín pé nọ́mbà wa tó parí pẹ̀lú 659 yẹn, ẹ má pè é. Nọ́mbà, ẹ wo nọ́mbà ọwọ́ yín, èyí tó bá ti end pẹ̀lú 659, òun kọ́ lẹ máa pè, because a ní lè gbé call through yẹn, à ní lè gbé call through yẹn. Etí à ń gbé yẹ̀wò òun náà ni ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yínká Ayéfẹ́lẹ́ lórí àlejò tí wọ́n ní Yínká Ayéfẹ́lẹ́ gbé wá sórí ètò tó dẹ̀ wá di nǹkan tí ó dìran tó. Ẹ bá ń gbọ́ pé lórílẹ̀ ó di gòbè, ẹ rí i pé àwọn yẹn ti sọ̀rọ̀ tó pọ̀ gan ayé gbẹ̀ngbẹ̀. Ẹ rí i pé oríṣiríṣi ọ̀rọ̀ ni.
Níbo lẹ kúrò lọ, Aláàjì, pé ẹnu ti di lórílẹ̀, ó ti di gòmí.
Ẹ rí i pé tó fẹ́ dànù, ó ti fẹ́ di pé lórílẹ̀ ó di gòbè. Hello. Mr. Seun Jagun láti Agége.
Àwa nìyẹn sà.
Ẹ káàbọ̀
Ẹ káàsán, ẹ dẹ̀ kú ètò sà.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ rárá sà. Ẹ kú ètò sà. Mo dẹ̀ kí ayé bọ̀.
Ẹ káàbọ̀ o.
Ọ̀nà. Rárá sà, ẹ kú jẹ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú o.
Àwọn fámìlì kan.
Àdúpẹ́ o.
Olúwa ṣeun.
Àwa nìyẹn, ṣeun.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Mo dẹ̀ kí gbogbo fámìlì kí wọ́n
Gbogbo gbogbo family ń kí yín.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ jẹ́rí ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wá sà.
Bẹ́ẹ̀ sà.
Ayéfẹ́lẹ́ ò jẹ̀bi. Ẹ rí àwọn babaláwo yẹn, ṣé ẹ rí àwọn oníṣẹ̀ṣe? Ẹ má yẹ kí n pa á fún yín. Àwọn kọ̀ọ̀kan wà nínú wọn tó jẹ́ wípé wọ́n ti ní Ayéfẹ́lẹ́ sínú tẹ́lẹ̀. Ó ṣe tó ti ní Ayéfẹ́lẹ́ sínú tẹ́lẹ̀. So torí pé wọ́n wá rí opportunity yẹn, because nǹkan tó wò ní pé kò yẹ kí Ayéfẹ́lẹ́ lè gba bàbá yẹn láyè láti sọrú àwọn nǹkan tó ń sọ jáde yẹn. Kò yẹ kó lè gbà láyè láti sọrú àwọn nǹkan bẹ́ẹ̀ jáde. Ló ti rẹ̀. So torí pé Ayéfẹ́lẹ́ ti gba bàbá yẹn láyè ló ti sọ nǹkan tó ń sọ jáde yẹn, òun làwọn oníṣẹ̀ṣe yẹn fi ń bínú. So àwọn tó ti ní Ayéfẹ́lẹ́ sínú gangan tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ọ̀nà gbéṣẹ́ ẹ̀ dìde. Kò ń ṣe gbogbo àwọn oníṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ ni àwọn tó ti ní Ayéfẹ́lẹ́ sínú tó ti ń wá tẹ́lẹ̀, àwọn ni wọ́n gbéṣẹ́ ẹ̀ dìde. But èmi dẹ̀mọ̀ pé kò sí nǹkan advice èmi fún Ayéfẹ́lẹ́ ni pé kó mọ bó ṣe máa ṣe pẹ̀lú wọn, kó dẹ̀ mọ bó ṣe máa settle pẹ̀lú wọn, because àwọn oníṣẹ̀ṣe burú gan, kọ́ má lọ ṣe kí ni, kọ́ má lọ borúkọ ẹ̀ jẹ́, kọ́ dẹ̀ má lọ ṣe ní jàǹbá, torí pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ yìí, kò jẹ̀bi, kò jẹ̀bi. Òun kọ́ ló invite ẹni tó wá sọ̀rọ̀ wá, ẹni tó wá sọ̀rọ̀ gbéra ẹ̀ wá. So kò jẹ̀bi rárá rárá. Tó bá dẹ̀ lísì sí kan tó sọ, ìgbà tí máa yẹn sọ̀rọ̀ dé ọ̀rọ̀ àwọn olóṣèlú, ó pa ọ̀rọ̀ mọ́ lẹ́nu, ó ní kó má sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn mọ́, pé kó fi bẹ̀ yẹn lẹ̀.
Bẹ́ẹ̀ni.
So àwọn tó bá nílò àkáyè, tó bá jẹ́ pé kò ń ṣe Ayéfẹ́lẹ́ gangan ló kọ́kọ́ sọ̀rọ̀ pọ̀ báyẹn lẹ́nu pé kó máa sọ gbogbo nǹkan tó sọ jáde. Ó ti rí tá a bá dẹ̀ wádìí lọ wádìí bọ̀, ó lè já àwọn oníṣẹ̀ṣe yẹn náà, àwọn náà lọ sí máa yẹn wá bá Ayéfẹ́lẹ́ pé kó wá sọ sílẹ̀ jáde, kó lè fi ráyè ṣe kí ni, kó lè fi ráyè wọlé sí lára láti forúkọ ẹ̀ jẹ́. So Ayéfẹ́lẹ́ ò jẹ̀bi, kò jẹ̀bi rárá. Agbára táwọn ní láti máa fi protest, láti máa lọ fi pariwo lé Ayéfẹ́lẹ́ lórí, kí ló dé tí wọ́n lo agbára yẹn léjọba lórí wípé kọ́ arrest ẹni tó sọ̀rọ̀? Kí ló dé táwọn èèyàn máa ń jẹ̀jẹ̀ bí báyìí? Kí ló dé tó pariwo léjọba lórí pé kọ́ arrest ẹni tó wá sọ̀rọ̀, ẹni tó wá bá Ayéfẹ́lẹ́ tó wá sọ̀rọ̀? Kí ló dé tó advice ẹni ẹ pé kọ́ lọ arrest ẹ̀, tó fi wá jẹ́ Ayéfẹ́lẹ́ náà wá pariwo ẹ̀ kiri? Káyéfẹ́lẹ́ ló ń jẹ́yàn ni, àbáyéfẹ́lẹ́ ló ń pààyàn ni? Ẹ́ so àwọn èèyàn wọn ti lẹ́kẹ̀ẹ́ máa ja ìjà ẹbí. Bẹ́ẹ̀ náà ni ti Bobrisky náà, tó yẹ kó arrest ẹni tó fẹ́ ní voice note, ẹni tó ṣe voice note, tó ní kó máa lọ arrest ẹ̀, tó ní kó máa lọ sue ẹni tí ó play voice note síta. Àwọn èèyàn á lẹ́kẹ̀ẹ́ máa ja ìjà ẹbí. Wọ́n ti sọ àtọ́jọ́ wípé àṣẹ nílọ síwájú Nàìjíríà yìí, ìjà ẹbí ṣáá ni, ìjà ẹbí ṣáá ni. Agbára tẹ́lẹ̀ ẹ̀jẹ̀ ká fi protest, ká pariwo lẹ́jọba lórí justice for Mohbad wà bẹ́ẹ̀. Ẹ̀ jáde mi ò rò pé àwọn oníṣẹ́ ìṣe fọjọ́ kan jáde rí lórí ọ̀rọ̀ kú Mohbad bọ̀, ẹ̀ lè fọjọ́ kan jáde lórí ọ̀rọ̀ Ayéfẹ́lẹ́, torí pé ọkọ̀ bá sọ̀rọ̀ lórí rédíò ẹ̀. So Ayéfẹ́lẹ́ ò jẹ̀bi o, kò jẹ̀bi, but òun jáde kó máa bó ṣe máa play game yẹn pẹ̀lú wọn, kó má lọ ṣe léṣe. Ọ̀rọ̀ tèmi ò jù yẹn lọ.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni Jagun. Tó ó dàbí pé ìpàdé wa máa fẹ́ di abala kejì lórí ètò. Ẹ jẹ́ á dá call yẹn dúró lápá ibẹ̀ yẹn náà. Nígbà bá di lábala kejì, ṣé wàá rábala kejì yẹn bá a ṣe sọ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Bobrisky tí Jagun mẹ́nuba yẹn, ó ní nǹkan tá a máa gbé yẹ̀wò tá a bá di abala kejì, torí pé àwọn ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ tó lágbára. Ọdún ó ti padà fi Nàìjíríà lè báyìí, ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ ń bẹ gan tí ọ̀rọ̀ pọ̀ ń bẹ tí a fẹ́ sọ.
Ok.
Ẹ káàsán mà, àbí sà? Ṣé sà ni àbí mà?
Ẹ sà àti mọ̀ méjèèjì náà ni sà.
Èèyàn kan ló ń sọ̀rọ̀ àti ìmọ̀, ṣé sà ni àbí mà? Èèyàn méjì ò lè di ẹyọ kan.
Sà, sà.
Ẹ ra dádì yẹ, káàbọ̀ sórí ètò.
Ẹ jọ̀ọ́ sà, yes sir, yes sir. Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ bèrè question kan sà.
Ok.
Tó Topic tí bọ̀dá Yínká Ayéfẹ́lẹ́ ṣe, wọ́n ní Ọpẹ́yẹmí, àbí kì í ṣe topic yẹn ni ẹ̀ sà?
Bẹ́ẹ̀ ni, topic yẹn nìyẹn.
Ọpẹ́yẹmí wo ló wà nínú ọ̀rọ̀ tí màá yẹn sọ? Ẹ sọ fún mi, Ọpẹ́yẹmí tó wà ń bẹ̀. Ẹ sọ fún mi.
Ok, ṣe ẹ̀ ń béèrè lọ́wọ́ mi ni?
Bẹ́ẹ̀ ni sà, Ọpẹ́yẹmí wo ló wà nínú ọ̀rọ̀ tí màá yẹn sọ? Ẹ yọ Ọpẹ́yẹmí yẹn síta ń bẹ̀.
Ọpẹ́ tí òun sọ pé ó yẹ òun ni pé òun ò ṣiṣẹ́ yẹn mọ́, òun ti di pásítọ̀.
Ọpẹ́ kọ́ nìyẹn o, ọpẹ́ kọ́ nìyẹn, kì í ṣe ọpẹ́ rárá rárá. Ẹ wọ ẹ̀yin presenter, mo àfàkọ Alhaji Quadri, ẹ máa mọ irú àwọn èèyàn tẹ́ ẹ máa gbé sórí wá torí rédíò tẹ́ ẹ máa ṣe tàbí fún. Ẹ bá ti ṣe nínú ọ́fíìsì yín, ẹ má gbé wá síta mọ́ torí ara ń kan àwọn èèyàn. Ọ̀pọ̀ èèyàn ti kú dànù, ọ̀pọ̀ èèyàn wọ́n ti wá, ọ̀pọ̀ èèyàn tì. Mo fẹ́ ṣe sample kan, condition tí bọ̀dá Ayéfẹ́lẹ́ wà yẹn, kí wọ́n wá pa àwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, kí wọ́n pa àkọ́bí ọkùnrin, ṣé ó lè gbẹ́rù program yẹn? Tó wá gbẹ́rù program yẹn, báwo ló ṣe máa rí ní ara ẹ̀? Báwo ló ṣe fẹ́ rí ní ara ẹ̀? Ẹ sọ pé ó ti di pásítọ̀, ó ti yí padà síta ni, síta ni. Irú àwọn tó yẹ kí wọ́n fi sí jail, tó bá tó wá jẹ́ pé ó ti wọ 80 years nínú jail, wọ́n lè wá release ẹ̀ ńgbà yẹn tí ò sáǹfààní mọ́ lára ẹ̀. Irú wo yẹn ni. Ẹ máa tó pera ẹ̀ ní ẹ sọ ẹ Shina Rambo, the same thing. Máa yẹn jáde, ọlọ́run dúpẹ́. Irú ọ̀pẹ̀ wo ni àwọn tí ó yẹ kí wọ́n jẹ́ ọmọ ológo family tí wọ́n ti wéèsì dànù? Ẹ wá jáde, ẹ sọ pé ẹ du àtúbí, ẹni pé Jésù ti yí yín padà. Síbo ni Jésù yẹn yí yín padà sí? Nàìjíríà láti rí èèyàn tó lọ sí jẹ́ tó padà wá tó ń wàásù. Irú wàásù wo là ń wàásù yẹn? Ẹ jẹ́ ká kíyèsára. Ẹ jọ, mo bẹ̀ yín, ẹ̀yin presenter, tí ẹ bá gbọ́ ọ̀rọ̀, ẹ máa lọ láti gbé síta. Ara ń kan àwọn èèyàn. Nàìjíríà ti cast, Nàìjíríà ò lè dá mọ́. Nǹkan burúkú ń ṣẹlẹ̀, a tún support àwọn tó yẹ kí wọ́n rántí sínú jail kí problem má bàa ṣẹlẹ̀. Mo travel lọ sí South Africa, mo rí nǹkan tó ṣẹlẹ̀ mẹ́. Mo travel lọ sí Europe, the same thing. Tí èèyàn bá ṣẹ̀, tó bá rí i pé ẹ̀ṣẹ̀ ìwà critical, wọ́n á fi sínú jail. Wọ́n á ti mọ̀ pé after 40 years, 50 years, kò lè ṣe anything mọ́. Wọ́n lè wá release ẹ̀ ń gbà yẹn pé kó máa lọ. But Nàìjíríà, àbá ti ṣe pẹ́pẹ́pẹ́ àfilẹ̀, ó ti di born again. Bọ́dí born again yẹn wà, ta ni born again gangan tó ń born again gbogbo wa? Kí ló dé tó fi lọ sọ́dọ̀ bọ̀dá Yínká Ayéfẹ́lẹ́? Kí ló dé tó fi lọ sí police station nígbà tó mọ̀ wípé òun ní Ọpẹ́yẹmí lè bá lọ sí station? Ẹ̀yin ọlọ́pàá ò, mo ti dé, mo ti pààyàn rí, mo ti ṣe gbárí, mo ti ṣàwórí. Mi ò ṣe rí àwọn tó ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ká wọn lára ni. Ṣé mo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti pa fún yàn tí wọ́n ò lè dìde? Ṣebí gbogbo àlà pariwo fún ní ti Mohbad ní èní tí a tún mọ ọmọ lọ́gọ̀ọ́ tí wọ́n ti wéèsì ni, tó jẹ́ pé ẹ gbọ́ rárá rárá, tí ọ̀pọ̀ èèyàn ò gbọ́. Ṣé ẹ ti mọ àwọn tí wọ́n ti pàyà wọn àti bàbá wọn, tó jẹ́ pé ìrònú yẹn ló pa àwọn ọmọ yẹn dànù ní ẹ̀ní? Ẹ wá sọ pé nìkan ní Ọpẹ́yẹmí, bọ́ọ̀lù Ọpẹ́yẹmí yẹn wà. Ẹ sọ fún mi, bọ́ọ̀lù Ọpẹ́yẹmí yẹn wà. Ẹ́ nǹkan tá à ń pè lọ́pẹ́yẹmí ni pé tẹ bá jà, tẹ ṣẹ́gun ogun, tẹ jà, tẹ ṣẹ́gun, tẹ kọ́lé, ẹ ṣe nǹkan tó dáa fún àwọn èèyàn. Kì í ṣe èèyàn tó ń pààyàn, tó mú ẹ̀jẹ̀ èèyàn, tó fi èèyàn rúbọ lọ sọ pé Ọpẹ́yẹ bó ní Ọpẹ́yẹ ti yẹ náà. Ẹ sọ fún mi, kí ni ìjọba tó wá fẹ́ sọ? Tó bá jẹ́ pé òótọ́ nírúkọ yẹn ṣẹlẹ̀, tó bá jẹ́ pé òótọ́ ni o, ṣe é rí gbogbo property tó sọ pé òun tà yẹn? Ṣe é rí àwọn tó ra property yẹn? Problem ni wọ́n tún ra again, because kí ni yẹn máa tàn lọ títí ayérayé ni. Àwọn tó ra problem yẹn, ọmọ wa tó ní problem mẹ́. Ẹlẹ́ẹ̀tí gbógun mi sọ pé ẹnìkan wà lamẹ́ríkà kó bí ọmọ yẹn kan kó ti gbọ́ ọmọ yẹn, whether ó fọwọ́ ẹ̀jẹ̀ tọ́ o, kò fọwọ́ ẹ̀jẹ̀ tọ́ o, nǹkan tó jẹ́ pé during that period ló bí ọmọ yẹn, ọmọ yẹn jẹ nínú iṣẹ́ yẹn. Kò sí wẹ̀rẹ̀, kò sí àṣegbé o, àṣepamọ́ ló wà. But ẹ̀yin presenter, ẹ máa wọ̀ tó ẹ̀ máa gbé sọ̀rọ̀ afẹ́fẹ́. Ara ń kan everybody, ara ń kan àwọn èèyàn. Àwọn èèyàn wá ti kú jù, ikú ti pa wọ́n jù.
Boko Haram á ṣe tiẹ̀, gọ́ọ̀mẹ̀ntì á ṣe tiẹ̀, àwọn èèyàn kan tó ṣe tiwa, ẹ̀ tó ń sọ lórí rédíò, ẹ̀ tó ń sọ síta.
Ó ga o.
Àti bọ́ Nàìjíríà jẹ́ náà, Nàìjíríà ti bàjẹ́, Nàìjíríà ti bàjẹ́, Nàìjíríà ti cast. Ọdún it's not fair. Kò dá ọjọ́ ọ̀dà ọ̀dà. Ó tún wá, ó tún ní ìgboyà, ó tún sọ lórí afẹ́fẹ́. Ẹ̀ bọ̀dá yìí ká kò yẹ kí wọ́n gbé síta, kò yẹ kí wọ́n sọ síta. Ara kan everybody, kò sẹ́ńtà náà kọ́.
Yes sir.
Ẹ wo bí èèyàn ṣe ń kú everyday lójoojúmọ́. Ẹ wo gbogbo ẹ̀yìn Alhaji Quadri.
Ẹ ṣeun sir.
Tí program yìí bá wá sọ̀dọ̀ yìí, ẹ yà fọwọ́ bò mọ́lẹ̀, ẹ ní ẹ̀ lè ṣerú ẹ̀.
Ó yé mi.
Ẹ tètè sọ, ẹ lè gbé sáfẹ́fẹ́. Ẹ sọ fún wọn, I can't do it. Mi ò ṣe oúnjẹ, mi ò ṣe wọn nípa yín sí.
Ẹ ṣeun.
Ó dàbọ̀.
Ẹ ṣeun sir, ẹ ṣe gan ni. Ara kan bàbá o.
Nínú ọ̀rọ̀ tí mo rí dìmú, ọ̀rọ̀ kan tí mo rí dìmú bí Alhaji ni pé
Ara kan wọn gan. Ìpàdé ẹ jẹ́ kó di lábala kejì ní orí ètò ẹ̀yìn yẹn wa, torí pé ọ̀rọ̀ ńlá ni eléyìí tá a tún padà gbé bọ̀. Kẹsì mọ́ lọ jìnnà torí pé 45 minutes péré òun la fi máa padà dé. Ẹ máa gbádùn orin lọ́lọ́kùn òjọ̀ kókó tó dìgbà yẹn. Mo gbádùn yín, ayé bọ̀.
Ọ̀rọ̀ kan tí mo rí dìmú bẹ́ẹ̀, wọ́n sọ wípé dó Yínká Ayéfẹ́lẹ́ náà fi ṣàpèjúwe, ṣùgbọ́n lágbára Ọlọ́run, nǹkan burúkú ní ṣẹlẹ̀ sí Yínká Ayéfẹ́lẹ́.
Àmín.
Wọ́n ní kó tó wá jẹ́rú àkọ́bí tiẹ̀ náà wà ní irú àwọn tí
Wọ́n pa.
Tọ́nà pa true máa yìí.
Pé ṣé ènìyàn á lè jókòó síwájú?
Ṣé àwọn lè jókòó sí, ṣé wọn àwọn alẹ́ dáríjì? So ká mọ iye, ká wo iye ẹ̀mí tí màá yìí, ká wo iye ilé tó ti palẹ̀ kún.
Ló jẹ́ sọ pé tọ́rọ̀ ń tọ̀hún bá jẹ́ pé
Inú yẹn dùn pé sọ pé kì í ṣàwọn ló ní ẹ̀tọ́ láti right láti sọ pé àwọn arrest ẹ̀.
Béèrè fún. Torí yóò dìjà gbòòrò.
Ẹ lè kí gbàjà fáwọn ọlọ́pàá pé a fẹ́ gbọ́ mọ̀ lẹ́nu máa yìí.
Ọ̀rẹ́ pé bàbá yìí sọ̀rọ̀ kan, wọ́n ní kéèyàn kan lajú sílẹ̀, ó dẹ́gbẹ̀mí yẹn lọ rẹpẹtẹ. Ọba adéjọ́ kan ní mo ti ronú pìwàdà.
Ronú padà.
Ah, má wulẹ̀ ronú pìwàdà mọ́ o.
Yèyé ọ̀kìn náà sọ bẹ́ẹ̀.
Má wulẹ̀ ronú pìwàdà mọ́ o, kò ní ìkó ronú pìwàdà, ìdájọ́ ni kó wá gbà. Kódà bí ẹmọ tó fọ́ ni bí ẹ tó pa òun tọ̀ gan kò tún ran gbogbo kọ̀ọ̀ràn gbogbo.
Ìgbà tó ti pààyàn méjì, Pé ò ronú pìwàdà, ẹ̀mí yẹn ti wá lọ.
Bàbá kan ní tí ó ṣọ́ọ̀kì àwọn jù pé ó dẹ̀ ń sọ wọ́n ló tún dùn mọ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ èèyàn ló dùn jù. Ṣé níbi ọwọ́ yìí tí ẹ bá bọ̀ dáadáa tó wọta, ó máa ń rọ̀. Ó dẹ̀ ń sọ bí wà tí ipò jẹ́ normal thing.
Bẹ́ẹ̀ Normal thing ẹ tó lè pa ẹ̀mí kan tọ́lọ̀ ń da ìwọ́n ti pa yẹn.
Àmọ́ kókó tá a fẹ́ fààyàn bẹ̀ ni pé Ayéfẹ́lẹ́ ò bú àwọn oníṣẹ̀ṣe.
Àwọn oníṣẹ̀ṣe o.
Ìyẹn ni kókó tá a fẹ́ fààyàn bẹ̀ tó ayé gbẹ̀gbẹ̀ já máa lọlé.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí a bá wa bẹ̀rẹ̀ ètò débi tá a bá dé yìí, ẹ̀yin tí ẹ pè wọlé pátápátá, kí n pé ẹ ṣé o, ojú òní tiwa láṣẹ Èdùmàrè. Kó tó ìgbà tá a tún jọ máa pàdé ní abala kejì ti current affairs, èmi tí yín tòótọ́ Bímbọ́ Ọlágbájú tó gbẹ̀mọ́ sí ayé bọ̀bọ̀, eré o, eré kàbìtì.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin lólùfẹ́ wa àti yín tòótọ́ Quadri Hamzat. Á pàdé lábala kejì. Ẹ máa rìn jìnnà o, 40-45 minutes à ní pẹ́ dín lágbára Ọlọ́run. Ẹ ṣeun, ikú kalẹ̀.
Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀rẹ̀, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí.
Tàbí aya tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.